Bẹ̀rẹ̀ orin orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá.
Fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ mà káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, gbogbo ìgbà tí àkókò bá jẹ́ lọ́dọ̀ tí yín tẹ́ ti ń gbóhùn wa. A kí yín káàbọ̀ sí orí ìkànnì lónìí tó jẹ́ ogúnjọ́ ọjọ́ Sátidé nínú oṣù kejìlá ọdún 2025. Bí ọdún ìṣe wa ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ẹ̀mí wa ò ní bá lọ. Òwúrọ̀ àtótó arére àwọn bàbá wa, àwọn ọ̀gá wa ní Mega Rally náà ní ká jíṣẹ́ fún yín o. Ọba rán ni níṣẹ́, odò ọba kún iṣẹ́ ọba ò ṣe mọ̀ jẹ́ o. Odò ọba rèé, kò sì ṣe kán lù, ṣùgbọ́n àwọn ò jẹ iṣẹ́ ọba o. Iṣẹ́ ọba tó wá rán wa sí yín náà, ó dá lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ Trump sí Nàìjíríà pẹ̀lú gbogbo ètò ààbò tó mẹ́ẹ̀ẹ́. Á ti gbé àwọn bàbá wa, àwọn mọ̀mọ́ wa wá tán máa bá wa sọ̀rọ̀ lónìí. Èmi náà ń rọra jókòó sí kọ́nà kan tá a jọ gbọ́rọ̀ lẹ́nu wọn ni. Wọ́n ní bó ló ṣe kàn wá sáàmọ̀ wòran ni, kí ni àwọn nǹkan tí òye wa ń bẹ̀ tá à ń wò pé kí ló dé, torí ó ti fẹ́ fa ọ̀wọ̀hù láàrin ọmọ Yorùbá síra wa gan, pàápàá jùlọ láàrin àwa ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnmẹ́sìn, àwọn ọmọ Yorùbá tó jẹ́ Kìrìsìtẹ́nì àti tó jẹ́ Mùsùlùmí. Tí wọ́n sọ pé Kìrìsìtẹ́nì náà ń pa, gbogbo wa náà la mọ̀ wípé kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan náà ń pa lóòótọ́, ṣùgbọ́n Kìrìsìtẹ́nì lòun wá jákè jù. Ó sì yẹ kí gbogbo ẹ̀yà yòókù, àwọn ẹlẹ́sìn yòókù náà rí gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ pé ẹni tó fẹ́ ran àwọn, ẹni tó bá sáwà ran Kìrìsìtẹ́nì lọ́wọ́ yóò ran àwọn náà lọ́wọ́. Àwọn bàbá wa tó yeye nínú ẹgbẹ́ Mega Rally, ẹgbẹ́ Yorùbá náà ní jàǹgbára fún òmìnira Yorùbá, Oòduà Nation, no going back. Ká tó wá lọ sí the anthem, ẹ jẹ́ n kọ́kọ́ introduce àwọn bàbá mi, mọ́ mi dáadáa láti inú ẹgbẹ́ Mega Rally, àwọn ọ̀gá wa. Ẹ já bẹ̀rẹ̀ látòrí bàbá wa, irọ́ obìnrin, woman force, ìyáàfin Olúwakẹ́mi Adéníyì, mọ̀mọ́ wa dáadáa. Èèbò pọ̀, ẹ gbé èbò lónìí o lórí ìkànnì yìí o. Bẹ́ẹ̀ náà ni ẹ jọ̀ọ́, ẹ máa bá ń pín, ẹ máa bá fi ìmọ̀ràn yín ránṣẹ́ kàn wọ́n ń wò wá o. Bí ìgbà tí invigilator tó bá wá ṣe exam fáwọn student ni o. Exam làwa ń ṣe lónìí báyìí, wọ́n ń wò wọ́. Ẹ bá wa pín kó kalẹ̀ kó kako. Ó ṣeé ṣe kẹ́ ẹ rójú mi létà, ṣùgbọ́n àkọ́kọ́ gba àwọn ọ̀gá wa láàyè. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀, àti dárúkọ mọ̀mọ́ mi, ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ bàbá mi Samuel Jẹ́gẹ́dẹ́. Àwọn náà ó gbé wa débẹ̀ lórí ìkànnì lónìí o. Ká lọ sọ́dọ̀ bàbá wa Ọ̀túnba Ẹ̀rọ Òbodò. Wọn ní bàbá péré akọni àfidà lálẹ́ gàràgàgàgàgàgà, mo fi dà lálẹ́ o. Ó dáa, mo kí yín káàbọ̀ lọ́tún lọ́sì. Mo kí tọmọdé tàgbà nínú ìdílé aláyọ̀ yìí. Ẹ jẹ́ wá mọ̀ fòye gbé, ẹ jẹ́ á tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ á gbọ́ gbogbo ìmọ̀ràn tán ní fún wa, gbogbo bí wọ́n ṣe sọ síwájú tán, sọ sẹ́yìn tán, gbé wa débẹ̀. Ó dùn mọ́ mi, mo ti yọ́ díẹ̀ gbọ̀n bẹ́ẹ̀. Ẹ jẹ́ á farabalẹ̀ kájọ gbọ́ yòókù. Ẹ mọ́ gbàgbé, bá a pín kó kalẹ̀ kó kakó.
Lọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tọkàntọkàn, àkèyìn. Orúkọ tèmi náà ni Evergreen Ọ̀túnba Ẹrù Òbodò. So ọmọ ẹgbẹ́ Mega Rally lèmi náà ní ìlú Amẹ́ríkà. Mo jẹ́ ìkan nínú àwọn ajàjàǹgbara òmìnira. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ tí a ti jáde wá, àwa mẹ́tẹ̀ẹ̀ta. So a kàn fẹ́ one or two things, kò ń ṣe tìjàtìjà, ṣùgbọ́n gbà mí ó lè dàbí ẹni wípé òun fẹ́ lé àbí nǹkan kan tó bá ká wa lára, nítorí pé feelings tá a ní fún àwọn èèyàn wa ó lè fẹ́ fà ń gbà mí, ṣùgbọ́n àá gbìyànjú láti rí pé gbogbo nǹkan nọ́mbà. A kàn fẹ́ fọ̀rọ̀ wé ọ̀rọ̀ lórí nǹkan tó ń lọ lórí ààbò àti gbogbo ẹ̀ nílẹ̀ Nàìjíríà ni àti nílẹ̀ Yorùbá generally. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ ṣé gan ni, bàbá mi.
Ẹ ṣe, ẹ̀rọ Ọ̀túnba Ẹ̀rọ Bodò àti ìyá wa. Ẹ̀yin èèyàn wa, ẹ rí i pé Fún bí oṣù kan àbóṣù kan àbọ̀ sẹ́yìn, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, Ọ̀gbẹ́ni Donald Trump, ó sọ wípé Amẹ́ríkà máa wá sí ìlú Nàìjíríà láti wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nípa pípa tí wọ́n ń pa àwọn ọmọ ẹlẹ́yìn Kristi. Ṣùgbọ́n gbogbo àwa tá à ń gbé ní gbogbo àwọn èèyàn wa tàwọn tó ń gbà ní ilẹ̀ Nàìjíríà, pàtàkì jùlọ àwọn tó wà nílẹ̀ Yorùbá, a mọ̀ pé kì í ṣe àwọn ọmọ ẹlẹ́yìn Kristi nìkan ní ìjàmbá yìí ló ń ṣẹlẹ̀ sí. Àti ọmọlẹ́yìn Kristi o, àti àwọn tó jẹ́ ẹlẹ́sìn Islam, àtàwọn ẹlẹ́sìn àbáláyé, gbogbo wọn náà ní ìjàmbá yìí ń ṣẹlẹ̀ sí. Àwọn agbébọn tí wọ́n ti yí wa po, tí wọ́n sì ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá fún àwọn èèyàn wa. Ìgbà tọ́gbẹ́ni Donald Trump sọ pé òun fẹ́ wá, púpọ̀ nínú àwọn èèyàn wa ni wọn ò mọ ìdí gangan, ìdí pàtàkì tí ọ̀gbẹ́ni Donald Trump sọ pé òun fẹ́ kó àwọn ọmọ ogun Amẹ́ríkà wá sí Nàìjíríà. So torí àìdí ilẹ̀ àwa la fi wá síbí láti la àwọn èèyàn wa lọ́yẹ̀, láti sọ gbólóhùn kan àbí méjì lórí ìdí gan pàtàkì tí Amẹ́ríkà fi fẹ́ wá ṣe ìrànlọ́wọ́ fún wa ní Nàìjíríà. But at this time, I would like to thank, in particular, the President of the United States of America, Mr. Donald Trump, and the members of the Congress, those within and outside the American government, for seeing the need to come to the aid of Nigeria, general, with regards to the killings that are going on, perpetrated by the Fulani terrorists that have surrounded the entire country, but in particular, Yoruba land. Even though the president has said that it was the Christians that were being killed, but the problem runs deeper than that. We know that this problem is widespread in Nigeria. We want to bring the attention of the world to the situation that's happening in that country. So I want to commend the American president for taking this initiative and other members of the Congress who have deemed it fit to come to the aid of Nigeria at these difficult times. So thank you, Mr. Donald Trump. Thank you, members of the Congress, and a big thanks to the American public. You will also remember that this has been one of the reasons why we've been mounting demonstrations and protests across various American cities, like the ones we had in New York. We've had one in Atlanta, Georgia. We had two others in Washington, D.C., and we believe those events were recorded by the American government. So we are going to build on that, on those efforts, to ensure that the American public is well informed about our situation in Nigeria in general, but more in particular in Yoruba land. That's the reason why we are here. Thank you, the American people. So ẹ ṣé púpọ̀ gbogbo àwọn tẹ́ ń gbọ́ wa láti ní inú ilé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a fẹ́ sọ gbólóhùn kan àbí méjì lórí nǹkan tí ọ̀gbẹ́ni Donald Trump tó fẹ́ wá ṣe ní Nàìjíríà gangan, so that àwọn èèyàn wa nílé wọn á mọ nǹkan pàtàkì pàtàkì tó fi yẹ kí Amẹ́ríkà wá ṣe ìrànlọ́wọ́ fún wa. Ẹ ṣé gbogbo ilé. Mo fẹ́ ní àsìkò, mo fẹ́ kí Ọ̀túnba wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí nǹkan tá a fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣé. Bàbá mi wípé Ní tí bàbá mi sọ náà ni wípé wọ́n dúpẹ́ lọ́wọ́ olórí orílẹ̀-èdè Amẹ́ríkà, ìlú Amẹ́ríkà, àti gbogbo àwọn tó ń bá ṣèjọba látòrí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin òkè àti tìsàlẹ̀ àti gbogbo àwọn Congress tó ń jọ ń ṣe meeting lórí bẹ́tò ìlú ṣe dáa.
Bẹ́ẹ̀.
So náà ni wọ́n sọ tán dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe é, pé àti ẹ̀ dúpẹ́ pé wọ́n gbọ́ igbe ẹkún wa, wọ́n dẹ̀ dìde nítorí pé ẹ̀jẹ̀ ló ń ṣàn náà lára àwọn náà. So náà fi dìde wípé à ó tó àsìkò láti káwọn lọ gbèjà àwọn onígbàgbọ́ táwọn ènìyàn wọ̀nyí ń pa. Ṣùgbọ́n bàbá mi ń jẹ́ kó yé wa wípé kò ń ṣe àwọn onígbàgbọ́ nìkan, wọ́n ṣe ń pa àwọn alábàáláyé náà náà ń pa àwọn mùsùlùmí. Ibi tí wọ́n bá ṣàtìdé náà ti ń ṣọṣẹ́. So pé a dúpẹ́ lọ́wọ́ ìjọba Amẹ́ríkà as a whole ní lápapọ̀ wípé wọ́n tẹ̀ dìde fún ìrànlọ́wọ́ wa. So jẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Ẹ ṣé gan ni. So bàbá mi, ká lọ sí orí ìbéèrè wa ní kọ́mọ́nkóbó.
Ìyá wa. Màá fẹ́ kí ìyá wa kí wọ́n bẹ̀rẹ̀ láti sọ fún wa ara ìdí pàtàkì tí ọ̀gbẹ́ni Donald Trump fẹ́ rán àwọn ọmọ ogun Amẹ́ríkà wá láti wá ṣe ìrànlọ́wọ́ fún Nàìjíríà. Ìyá wa, ẹgbẹ́ ńlẹ̀.
Oh, okay sir. Ẹ ṣé, ẹ kú wájú. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ìrànlọ́wọ́ tí Amẹ́ríkà wá ṣe. Amẹ́ríkà ò fìgbà kan má ṣèrànlọ́wọ́ fún Nàìjíríà. But this one kàn yàtọ̀ pé wọ́n fẹ́ wá dáàbò bo àwọn ará ìlú. Lóòótọ́, wọ́n gbọ́ igbe àwọn Christian. Christian nìkan kọ́ ni wọ́n pa gẹ́gẹ́ bí a ṣe sọ. Wọ́n pa Muslim, wọ́n pa gbogbo èèyàn náà pa. Amẹ́ríkà dẹ̀ ní Amẹ́ríkà wọ́n cherish life gan gan, wọ́n cherish ẹ̀.
So ìdí tó fi wá, I mean, àwọn náà rí, gbogbo wa là ń rí, gbogbo wa là ń rí. And America, wọ́n máa ń fún Nàìjíríà, kò dẹ̀ ń ṣe Nàìjíríà nìkan, wọ́n máa ń fún ọ lówó ìrànlọ́wọ́, aid, wọ́n máa ń fún ọ all the time. But tó wá gbọ́ àwọn Christian association, wọ́n ti ń kọ lẹ́tà tí wọ́n ti pẹ́, wọ́n dẹ̀ ń rí, wọ́n ṣe gbogbo ẹ̀. So àwọn ní Nàìjíríà, ẹ má jẹ́ ká rí bíi pé àwọn Christian ní Amẹ́ríkà, Christian kọ́kọ́. Amẹ́ríkà, wọ́n cherish anything ẹ̀mí. Adìyẹ lásán gan, ẹ̀ẹ̀kan abẹ́ méjì adìyẹ, Ọlọ́run ló mọ bí bó ṣe rìnrìn ẹ̀, because ẹ lè rí ẹdìyẹ anyhow. Ẹdìyẹ ẹ mi mọ bí tó ti já wá. Ọlọ́run bá gbọ́, ẹ̀rù ti bà mí pé bóyá èèyàn kú ni ó já wá àárín títì. Tí ẹ bá rí panápaná, lórí kí ni ẹdìyẹ náà já gbogbo mọ́tò dúró ni náà. In fact, ká ní mi ò rí jọ yẹn, èèyàn kan ti sọ something like that before then. Mo kàn wò pé ó ń exaggerate ni, until ọjọ́ tí mo rí fúnra mi náà. Ìgbà tí ọlọ news gbé lọ́jọ́ tàwí, ìgbà tí ọlọ́pàá ìkọ́nà, bóyá ọ̀gá wọn ni mi tiẹ̀ mọ̀, tọwọ́ tẹ̀ dá gbogbo wa dúró, traffic lọ bí ilẹ̀ bí Ọlọ́run, ẹdìyẹ. Ìgbà tí ọlọ́pàá wa mú wá gbé bíi baby, mo ní ẹgbàá mi ẹdì Ọlọ́run ṣé mọ̀, ordinary ẹdìyẹ nìyẹn o.
Lásán.
Ká máa tún sọ pé ẹ̀mí tí everybody, gbogbo wa dẹ̀ rí àti pa. Kí ló fa gbogbo ẹ̀yìn àfẹ́ kólúkálukú máa lọ yìí? Nígbà tá a rí i pé ìwà àwọn people bí ìwà wèrè, bí ìwà animal gan, because gbogbo wa la mọ̀ pé ajá, bí ajá ṣe ń behave lélẹ̀, bí cat ṣe ń behave lélẹ̀, bí gbogbo àwọn animal àmọ́ bá ṣe ń behave, but àwọn eléyìí, ẹ ti you cannot even, ẹ lè sọ pé mi mọ nǹkan tí mo lè fi wọ́n wé èèyàn bíi títí yìí, èèyàn tó lórí bíi tiẹ̀, ojú méjì bíi tiẹ̀, wàá dẹ̀ pa ẹ mú ọ̀bẹ, ẹ dẹ̀ fi sí èèyàn lọ́rùn. So gbogbo ẹ̀ láwọn àwọn people yìí rí gbogbo ẹ̀. Ṣebí kan tó jẹ́ ká máa pariwo nìyẹn, ẹ̀ ń pa àwọn èèyàn bí ẹni tó ń pa ẹran. Ó wá the worst part of it, ìjọba ò sọ̀rọ̀, ọba ò sọ̀rọ̀, ìjòyè ò sọ̀rọ̀, kò kàn anybody.
Ìjòyè ò sọ̀rọ̀.
Wọ́n wá rí bí kíní ẹ wá, ó ti wá di normal thing, bí mi mọ nǹkan tí mo lè fi wé. So America ò lè stand there, wọn ò lè stand pé èèyàn bíi ti ordinary ẹ̀dìyẹ ni mo kò ń ṣe pé wọn nǹkan tí mo fojú rí ni mo gbọ́ rí, but mo wò pé ní ẹ exaggerate nípa ẹ̀dìyẹ. Ọlọ́run bá ń gbọ́ mo Ẹ kì í rí àwọn kíní tó máa lẹ poster kan wá ẹ̀yìn cat, wọ́n wá ajá, ẹni tó bá rí iye báyìí.
Ó dáa.
Can you imagine? Ní nǹkan àwọn ọ̀sìn yẹn o, ká má tí wàá sọ pé ẹ̀mí bíi títí wa, ẹ̀mí tó jẹ́ pé tó bá lọ, kò ṣe pé ó ń padà bọ̀, kò ṣe pé bóyá bóyá ló ń lọ fúngbà díẹ̀, ó tún máa padà wá. Tó bá ti cut life yẹn, ti cut ẹ̀. Amẹ́ríkà ò lè stand ẹ̀. And ìgbà tí Amẹ́ríkà lòun bọ̀, ó ní mi ìmọ̀ bóyá àwọn politician iná lọ kó sáwọn citizen nínú, wọ́n fẹ́ wá kó nǹkan ọrọ̀ wọn ní o, wọ́n fẹ́ wá. Amẹ́ríkà ò ní ṣe bẹ́ẹ̀. Tí Amẹ́ríkà bá máa ní, ó máa ní tí pẹ̀lú yìí ni partnership náà máa ní pẹ̀lú yìí. Àwọn ò ní lọ back door láti máa kó nǹkan yìí bí China. Ẹ rí i pé Amẹ́ríkà ló ń bọ̀, China náà fò síta. Ṣé ok, kí ló dé tí China ò sọ̀rọ̀ before Amẹ́ríkà tó lòun bọ̀?
Ó dáa, a máa dé, a sì máa sọ̀rọ̀ nípa ibi tí ẹ àwọn ìyá wa ń mẹ́nu lọ yẹn, ṣùgbọ́n ní àkókò yìí, mo fẹ́ kí àwọn bàbá wa Ẹ̀rù Òbodò káwọn náà fún wa ní gbólóhùn kan àbí méjì lórí ìdí tí Amẹ́ríkà fẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà gangan. Bàbá Ẹ̀rù Òbodò.
Ẹ ṣe gbogbo ilé. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ ju pápá rẹ̀. Ó jẹ́ ohun tó ṣe pàtàkì k'Amẹ́ríkà kan wá sí orílẹ̀-èdè wa tó jẹ́ ti Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, nítorí pé ọwọ́ wa ò ká nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ojoojúmọ́ náà ń pa èèyàn bí ẹni pa ẹran. And Amẹ́ríkà, n tó ń jẹ́ ẹ̀mí, ìbáà jẹ́ ẹ̀mí igi, ó mọ mú láyà àwọn ju anything lọ. So náà ni mo rò pé wọ́n gbọ́ igbe wa náà fi dìde pé wọ́n ń bọ̀. Àwọn ni mo dẹ̀ rò pé wọ́n kájú ẹ̀ láti ṣe, nítorí pé àwọn orílẹ̀-èdè míì wà níbẹ̀ yẹn tán wá gold wa gbogbo oríṣiríṣi tí wọ́n kí ẹ̀ tó jẹ́ àwọn ganan tó ń lo àwọn agbésùnmọ̀mí láti ṣe backup fún àwọn àtìlẹ́yìn tó dà kò ní sọ́mọ ìlú kan tó máa lè wá síbẹ̀. Ọmọ ìlú tó bá dẹ̀ lóun lágídí tó ń wá síbẹ̀, wọ́n á du bí ẹni dú ẹran ni. Imagine, kò sí reason tí jagunjagun Amẹ́ríkà kan fi máa lọ sógun. Kódà tó bá jẹ́ ìka ẹyọ kan lórí bọ́ lọ́wọ́ ẹ̀, wọ́n á rún apá, rún ẹsẹ̀ síbẹ̀ ni. Ẹ wo wọ́n ṣe pa brigadier general tán kàn bí ìgbà tán bá fọwọ́ méjì pa ẹ̀fọn.
Tó dẹ̀ balẹ̀ síbẹ̀, tí ò sí nǹkan tó lórí orílẹ̀-èdè rí ṣe, tí ò sí nǹkan tátẹ̀lé lè ṣe, tí ò sí nǹkan tí gómìnà kan lè ṣe, kò sí nǹkan tọ́ba kan lè ṣe, a dẹ̀ fi wọ́n sílẹ̀ síbẹ̀. Ó túmọ̀ sí pé ọwọ́ wa ò ká wọn nìyẹn. So máa wá sí Nàìjíríà, àwọn oníṣẹ́ Donald Trump tó jẹ́ ìjọba olórí orílẹ̀-èdè Amẹ́ríkà, ó dáa gan ni, ó sì wuyì. Kódà mo tún gbà ládùúrà pé Ọlọ́run bá bá wa tì í lẹ́yìn láti lè fọ ilẹ̀ yẹn mọ́ lọ́wọ́ àwọn jẹgúdújẹrá, àwọn ẹni ibi tán fi Nàìjíríà tán fi ń ṣòwò, torí pé Nàìjíríà company ni fún àwọn kan, àwọn ọba yìí jẹ́. So Ọlọ́run ọba Elédùmarè á bá wa ran ọ̀gbẹ́ni Donald Trump lọ́wọ́ láti lè fọ ilẹ̀ Nàìjíríà bí ẹni fọ aṣọ tó máa mọ́ ṣáká lọ́wọ́ àwọn ọ̀daràn. Ṣé gan ni.
Ẹ ṣe. Àṣẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí òwe àwọn bàbá wa, òwe ilẹ̀ Yorùbá, àwọn bàbá wa ní àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ á kẹtàn sáré. Ó tó di pé ààrẹ Donald Trump sọ̀rọ̀ pé òun fẹ́ kó àwọn ogun Amẹ́ríkà wá sí Nàìjíríà láti ń pariwo. Kódà gan-an, púpọ̀ nínú àwọn èèyàn wa tán jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pariwo nípa àwọn agbésùnmọ̀mí Fúlàní tó ń gbébọn kiri yìí. Tẹ́ ẹ bá rántí dáadáa, ọ̀gbẹ́ni kan wà, orúkọ ẹ̀ ń jẹ́ Obadiah Mailafia. Ó ti kì wá nílọ̀ tipẹ́tipẹ́ fún bí ọdún 4 sẹ́yìn. Kò tó oṣù bíi 3 tí ọkùnrin yìí tó sọ̀rọ̀ nípa pé àwọn agbésùnmọ̀mí tí wọ́n tó tá a kò gbọ́ pé ó kú, àmẹ́ tó pa ó, ṣùgbọ́n ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ìṣẹ̀lẹ̀ méjì tó àmọ́ bí tí ìjàmbá ti ṣe ọkùnrin yìí. Lẹ́yìn ẹ̀ ní ẹni tó fìgbà kan jẹ́ olórí ọ̀gá ológun àwọn ọmọ ọdún ilẹ̀, ọ̀gbẹ́ni T.Y. Danjuma, òun náà tún sọ fún wa pé ká má sùn wọra o. Ó ní kí gbogbo wa pé ká dáàbò bo ara wa. Ó ní n tó ń ṣẹlẹ̀ nísìnyí, ó ní kì í ṣe nǹkan tá a kàn lè fojú wò. Ó ní kódà gan, ó sọ débi pé ìjọba Nàìjíríà lọ́wọ́ ń bẹ̀, pé ìjọba ò neutral. Ó ní gbogbo àwọn agbésùnmọ̀mí, àwọn Fúlàní agbébọn yìí, pé wọ́n ti yí wa po pátápátá, pé kí gbogbo wa pé ká dáàbò bo ara wa. Ìyẹn ẹ̀kan. Èyí dè tó tẹ bá rántí dáadáa, ọ̀gá àwọn DSS kan, wọ́n Mr. Adéwùnmí, òun náà tún sọ nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó wá yani lẹ́nu yìí pé gbogbo àwọn tó ń gbogbo bọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, ìjọba ṣe ni ìjọba ń fi wá gílágídí, àtàwọn olóṣèlú àtàwọn ìjọba ṣé wọ́n ń fi wá gúnlágídí tá a ti ń pariwo. Ṣùgbọ́n nísìnyí, ìgbà tí ẹni tó jẹ́gẹ́ bí ọ̀gá wọn ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, Mr. Donald Trump, gbogbo wọn bẹ̀rẹ̀ sí yàgbẹ́ sáré, gbogbo wọn ń sáré kiri. Àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ á kẹtàn sáré. Pé tí wọ́n wá ń sá kiri ń sìn yìí, ta ló ránṣẹ́ báyìí? Tẹ́yìn náà ti rí i pé ejò lọ́wọ́ nú. Tá a bá sọ pé ìjọba mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n kàn fún wa gúlágídí ni àjà Yorùbá o. Nítorí náà, gbogbo ọmọ kóòtù òjíire, ẹ jẹ́ ká gbáradì, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba Donald Trump. Amẹ́ríkà ò wá láti ṣe oore la Amẹ́ríkà fẹ́ ṣe wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má jẹ́ kẹ́nì kankan tàn yín jẹ o. Àwọn kan bá ń sọ pé wọ́n fẹ́ wá kọ́rọ̀ ajé, wọ́n fẹ́ wá ṣe, kò sí ní tó jọ o. Wọ́n fẹ́ wá ràn wá lọ́wọ́ ni o. Ẹnikẹ́ni tó bá tẹ́ bá dẹ̀ ti ń rí tó ti ń sọ pé àwọn ò fẹ́ kí Amẹ́ríkà yẹ pé àwọn olóṣèlú, àwọn tó ń jẹ lábẹ́ olóṣèlú ni wọ́n ń rán àwọn bẹ́ẹ̀, ni wọ́n ń rán wọn síta láti máa sọ nǹkan tí ò yẹ kí wọ́n sọ. A tún fẹ́ nísìnyí, a tún fẹ́ sọ nǹkan tí ìmọ̀ràn láti nǹkan tí ilẹ̀ Nàìjíríà lè ṣe láti dẹ́kun ìgbésùmọ̀mí. Ṣé mọ̀ wípé gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire, nǹkan tó jẹ àwa lógún, tó jẹ wá lọ́kàn ni pé ká ní òmìnira tiwa, ká dá ìjọba tara wa ní, ká ní orílẹ̀-èdè Yorùbá nation àbí Odùduwà nation, ká lè máa ṣèjọba ara wa. Gbogbo wa la mọ̀ wípé ẹni tó ń dojú ẹni tó jẹ́ olórí ìjọba wa ní Nàìjíríà sìn, ààrẹ Bọ́lá Tinubu, ó lọ ọdún 4 bẹ́ẹ̀ o, ó lọ ọdún 8 ń bẹ́ẹ̀ o, á kúrò ń bẹ̀ níjọ́ kan. Ìbéèrè tó wá yẹ ká bira wa ni pé tó bá kúrò ń bẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wa nílẹ̀ kóòtù òjíire? Ó ṣeé ṣe kó yẹ pé ẹni tó máa bọ́ síbẹ̀ ó jẹ́ ẹni tó jẹ́ pé kì í ṣe ẹni tó fẹ́ràn ọ̀ràn Yorùbá lọ títí. Ó ṣeé ṣe kí wọ́n fìyà jẹ ọmọ Yorùbá ò tá a bá ṣọ́ra. So ẹ jẹ́ ká fojú sùnùkùn wò, ìgbésẹ̀ wo la rò pé a lè gbé nílẹ̀ kóòtù òjíire tí ìyà ò fi ní jẹ wá mọ́, tí àwọn agbésùnmọ̀mí yìí tí wọn ò fi ní máa yọ wá lẹ́nu ní ilẹ̀ Yorùbá? Ọ̀gbẹ́ni Ẹrùbodò, mo fẹ́ kẹ́ bá wa sọ, kẹ́ bá wo ìyẹn, kẹ́ bá wo.
Ẹ ṣeun bàbá mi, ọ̀rọ̀ lẹ sọ kalẹ̀ yẹn, ọ̀rọ̀ bàǹtàbàǹtà dẹ̀ oníwèétì gan. Ẹ jẹ́ kí n sáré ṣe àkàwé ó dàpọ̀ analogy náà àwọn òyìnbó. Àwọn bàbá wa máa ń sọ ní ọ̀rọ̀ wọn pé èèyàn á máa fi ọdún yin ọdún ni. Ṣùgbọ́n nílẹ̀ Nàìjíríà, à ń fọdún yin ọdún sábúrú ni. Mi ò ní mú láti ibi tó ti jìnnà wá.
Ẹ jẹ́ ká mú nígbà ayé Jonathan. Ah, Jonathan ò dáa, kò ṣe gbá, kò ṣàwo, kò ṣe lé, kò ṣọ. Ok, fine, agbẹ́lómi ìwọ̀bẹ̀. Àwa ń pariwo pé Jonathan òun gangan ni messiah wa, òun làbá ti fi sílẹ̀ síbẹ̀, pé saint ni àti pé ìránṣẹ́ Olódùmarè ni. Bó ṣe treat wa compared to ìgbà tí Ẹ̀dàngọ́ ní èyí tó ń kú lọ yìí tó sọ̀rọ̀, wọ́n pààyàn bí adití ni, wọ́n bẹ̀yàn lórí bí adití ni. Bá ṣe máa ṣe bí kinní ni, bí kinní bẹ́ẹ̀ tí ò yá ayé òye. Wọ́n dẹ̀ ló lọ school òpó ní NEPA certificate kan lọ́wọ́ àbí nǹkan kan. Dábàá lóun ní ìjẹ́ kó yẹ, at least ẹni bá ṣà ní NEPA certificate, ó yẹ kí làákàyè lè débi kan náà. Ókè, àtúkúrò ń bẹ̀ ńgbà tá a ní òun ló wá burú jù láyé, pé kò sẹ́dá tó lè dà bíi ti kí lorúkọ ẹ̀, president tó lọ yìí, Buhari. Àṣé àǹtara wa jẹni tó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká máa hallelujah lójoojúmọ́. Àlejò ń pa wá, a ní kò sówó, a ní kò sí nǹkan kan, pẹ̀lú bó ṣe jẹ́ sadist tó. Ìgbà tá a wá gbé ọmọ ara wa, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹni, àwa fi ìlẹ̀kẹ̀ sí ìdí bẹ̀bẹ̀rẹ̀ ń sìn nítorí pé ó jọmọ wa. Kí ló ń ṣẹlẹ̀? Àwa ń pariwo Buhari. Tọ́lọ́run gan bá lè bá wa jí Buhari padà kó padà wá sáyé, àwa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó ṣe bó ṣe ibi tó bá wa dé. Ẹ ti ń get mi? Ìbí wàhálà tí ò sílẹ̀ yẹn kan bá lóun dé bẹ́ẹ̀ kó ń fẹ́ ṣe ibi tó ń lọ, tó mọ àwọn tó wà ń bẹ̀, odò tó fẹ́ tẹsẹ̀ bọ̀, tó mọ iye àwọn ọ̀nì tó ti ya ẹ̀hànà sínú bẹ̀, tó kàn rò pé wàá kàn débẹ̀, tó dẹ̀ mọ̀ wípé gbogbo ohun tẹ́ ẹ ti jọ gbà lérò náà ló wà ń bẹ̀ tó ń dúró díẹ̀ bẹ̀ tí ò fi lè ṣeé ṣe bẹ̀ tó korí wọn bẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo Yorùbá dẹ̀ ń pariwo wípé jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká rìn báyìí, ká gba ilẹ̀ Yorùbá. Tá a bá lómìnira ara wa, à á lè control border wa, à á lè control immigration wa, à á lè control ọlọ́pàá wa. Kò ní sí pé àmúlùmọ́lá èdè kan náà ló máa jẹ́. Kò ń ṣe pé à ń fa resources wa láfàjá pé àfi tó bá wá sí north, àfi tó bá wá sí south, àfi tó bá wá síbì kan. Ok, ńgbà tí ẹni ń ṣe tiẹ̀ báyìí, bàbá wa Ahmed Tinubu, tí ò rí ṣe, ìgbà yẹn gan ló tó wá burú jù, àfi bí ìgbà tí èṣù gbàjọba. Ṣẹ́ńgẹ́tì mi sìn? Àfi bí ìgbà tí èṣù gbàjọba náà, kò rí ṣe, ó ń kó bá ojú, kó bá imú. Ok, now tó bá wá lọ pẹ̀lú nǹkan tá a ti ń tò bọ̀ yẹn, ta ni o mọ̀ wípé inú ibi tiẹ̀ àtúndúpẹ́ ni níbo la fẹ́ bára wa ń gbà yẹn? Wọ́n wá mú yàn. Ṣé ìgbà àsìkò yẹn àwọn pípọ̀ yẹn á máa sọ pé òkè wọ́n fẹ́ paléyà o, wọ́n wá wò pé òkè ta ló dọ́sọ̀ jù nulẹ̀, ẹ bá mú bọ́ta, wọ́n wá dì lọ́wọ́ lẹ́sẹ̀, wọ́n wá dùn lé ara ẹ̀. Ẹ̀ get me? The most annoying part of it ni pé wọ́n di ọwọ́ àtẹsẹ̀ yẹn kán wá máa wá, kán bá fẹ́ pààyàn, wọ́n pààyàn. Ṣé president bàbá wa Ahmed Tinubu, ṣé wọ́n rí ni, àbí àwọn ò lọ sí ẹ̀yìn odi láti rí wọ́n ṣe ń take àwọn citizen tí wọ́n ṣe ń pa citizen tí wọ́n ni? Bọ̀ bàbá kò rí bọ̀bẹ̀ wípé àfi tá bá wọ́n tó múra ẹlẹ́ẹ̀kejì, wàhálà tó ṣe ń bá wọn lọ́wọ́, wọn tí rí yanjú rárá o. Àwọn tó jólú ọmọ nínú ilé tó yẹ kán pè wá tún bí ṣe, wá bá wa tún bí ṣe, wọ́n lé wọn sígbó. Pàpà síbẹ̀síbẹ̀ ọwọ́ wọn ò ká wọn. Ẹ get me sìn? So kán jẹ́ ká gbé òṣèlú tí òkú wa, kán jẹ́ ká gbé tì, ká mú Yorùbá wa, Yorùbá nation, ká mú lọ́kùnkùn. Gbogbo àwọn tó ń pariwo olóṣèlú ni, olóṣèlú ni, ìyá náà ń jẹ yín, ṣùgbọ́n nítorí ìjẹkújẹ tẹ́ máa jẹ òun náà ni ìjẹ́kẹ́ lè bá sọ̀rọ̀, torí pé nǹkan kékeré kan fẹ́ fún yín. Èèyàn kan analyse owó tán máa ń fún wọn tán bá ń dìbò, ó analyse ẹ̀, nígbà tán bá fún èèyàn kan ní ₦200 tó dìbò ọjọ́ kan, wàá jìyà ọdún 4. Tó wájú ọdún 4 ni, it's about 60 something kọ́bọ̀ per day lówó tó gbà yẹn. Tó bá wá jẹ́ pé ọdún 8 ni, it's about 34 kọ́bọ̀ per day náà san fún ẹ̀yẹn ọdún 8. Kí ló fẹ́ fi ṣe? Ṣọ́ọ̀ṣì náà kọ́bọ̀ bẹ́ẹ̀ Nàìjíríà ṣàtúndé. So àmọ̀ràn tí mo lè gba gbogbo wa pátápátá náà ni wípé ẹ jẹ́ ká jáwọ́ lápọ̀n tí yóò yọ, ẹ ká dá mi lákàná. Kò sí nǹkan tí Nàìjíríà fẹ́ ṣe fún wa. Ọkùnrin yẹn ti sọ́ngbà yẹn, ó ní asshole ni, òun náà ló fẹ́ wá flush yìí, ó fẹ́ wá flush ẹ̀. So ó dẹ̀ ti dé, ká dúpẹ́ lórí ìyẹn. Ẹ jẹ́ kí gbogbo wa ká pọwọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá, gbogbo bí tá a bá wà, káyé tanra wa jẹ, káyé tanra wa jẹ. Ẹ jẹ́ ká dìrọ̀ mọ́ Yorùbá Nation, ká gbà á. Tá a bá ti wá gbà á, kó ṣe torí àti jẹ tèmi àbí torí àwọn tó wà ń bí ìlú òyìnbó náà wà, wọn ò lè bọ́ ẹnu wọn tì, wọn ò lè bọ́ ẹbí wọn tì àsìkò wọn á sì máa jẹ tán máa mu. Àwọn kan wà tí òrò ń jẹjẹ ńgbà tí baálé ilé bá lọ jí búrẹ́dì gbé, tẹ̀ tún sọ sáyà sí lọ́rùn. Ẹ wá ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀, ẹ wá ta sílẹ̀, ẹ wá rò pé Ọlọ́run ọba ó gọ̀ bíi tiyín, á wá jẹ́ kí ìlú yẹn ṣeé ṣe fún yín. Kò lè ṣeé ṣe. Àfi ká pín. Tá a bá ti wá pín fún kúlùkù lọ́ máa fàdúrà tó bá lè fi rọ àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀, ká lọ fi rọ̀, ká dẹ̀ máa bá ìgbésí ayé wa lọ. Ẹ jẹ́ kí Fúlàní máa lọ, kí Haúsá máa lọ, kí Ìgbò máa lọ. A lè jọ gbégbé ayé kan náà, kò possible. A jọ sọ èdè kan náà, oúnjẹ wa yàtọ̀ síra wọn, ìwọ̀jọ wa yàtọ̀, ìṣọwọ́ bínú wa yàtọ̀. Àwọn kan wà tó pé tó bá ti fẹ́ bínú báyìí, wọ́n yọ dágà nìyẹn. Kò sírú mi ò mọ nǹkan tó fẹ́ fi bẹ̀ wọ́n. Kódà Ọlọ́run tán náà ń sìn, kó máa sọ pé Allah Allah, wọ́n á sì du ẹ̀kún ọ̀ràn yàn. Ìyẹn wá lọ bẹ́ẹ̀. Mo fẹ́ kó yé wa. Ẹ wá wo àwọn Ìgbò.
Níjọ́ ta ti ń ṣèjọba lórílẹ̀‐èdè, democracy tá a lágbà tí wọ́n ṣe ń ṣe nìyẹn. Kò sọ́jọ́ kan rí tẹ́ máa rí tán máa fi Ìgbò sí ibi tó máa ti jẹ vice president, débi wípé president òkú tó emerge as the president. Wọ́n ti so ṣe débi wípé wọ́n lè gbà. Ṣé ìlú nìyẹn? Ṣé wọ́n ṣe ń ṣe nìyẹn? So kí n má fi gbogbo ẹnu sọ̀rọ̀, gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, anywhere tẹ́ bá wà, ẹ jẹ́ ẹ tún rò, ẹ jẹ́ ká jókòó. Àfipá mú yín, kò ń ṣe pa, ṣùgbọ́n ẹ jẹ́ ká jókòó, ká jọ rò, ká rò ó pé ṣé kí ni lè pé wa àbí kò lè pé wa. A ti pọ̀ jù, ìwà burúkú ló dẹ̀ kúnnú wa. Àwọn èèyàn rẹ tán lè débẹ̀, àwọn ènìyàn ò ní jẹ́ kán débẹ̀. The moment tán bá ti rí wọn pé ẹni fẹ́ bá mi contest, ẹ ikú lè rí ẹṣẹ wọn fi tẹ̀ ní jẹ́ kó rójú ayé débi kó máa dán síbẹ̀ pé òun fẹ́ ṣe. Kò possible. Even gan bọ́n gbé débẹ̀ gan kó wá ṣe, kò rọrùn fún láti ṣe, torí àwọn tó wà níbẹ̀ gan pé àwọn ní big trees, wọn lè fààyè sílẹ̀ rárá. Àwọn náà kó wá àwọn wèrè wọlé pé káwọn máa wá pa wá, ó wá dọkọlé wọn lọ́wọ́, wọn mọ wọn ṣe máa ṣe ń sìn. Kò yọ ẹnìkan wọn lẹ̀, gbogbo pátápátá tó wà lókè, kò yọ ẹnìkankan wọn lẹ̀ pátápátá. Ó jẹ́ bó ṣe jẹ́. Ẹ̀yin ọba wa náà, abẹ̀yìn, ẹ dákun, ẹ má ẹ jáwọ́ nù jẹkújẹ so that a lè jọ gbé Yorùbá Nation lárugẹ débi tó ń lọ. Ẹ̀yin lẹ máa benefit ẹ̀ jù. Kò sẹ́ni fẹ́ gbapò ọba yín lọ́wọ́ yín, ìrọ̀rùn ló bá dé. Ọ̀tọ̀ náà máa ṣètò tiyín, kò sí gìrìgìrì yìí tẹ́ ń bẹ̀bẹ̀ tó ṣe pé tẹ́ ẹ bá gọ́lọ́gọ́lọ́ sábẹ́ wọn, wọn ní kò sóúnjẹ fún yín. Tẹ́ ẹ bá gbé fẹ́nu ara yín sọ̀rọ̀, wọ́n á sì sí salary yín. Tá a bá gba Yorùbá Nation, kò sẹ́ni fẹ́ sì sí salary yín. Ibi tá àṣẹ ti yín dé, àjẹkẹ́ mọ́. Ibi tá àṣẹ ti gómìnà dé, àjẹkọ́ mọ́. Àṣẹ ti gómìnà kọ́ ló máa borí titi, titi yín kọ́ ló máa borí ti gómìnà. Olúkòkò á ní tiẹ̀ tá a máa ṣe separately tí ò dẹ̀ ní affect orílẹ̀-èdè. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní orílẹ̀-èdè Yorùbá. Olóma kò sí àwọn bàbá wa, wọ́n ní kò sí nǹkan tó dàbí pé kéèyàn fọwọ́ ba kíní abẹ́ ìfúnra ẹ̀. Ìrọ̀rùn ló bá dé. Bó bá ń dùn á mọ̀, bí ò dùn ó dẹ̀ máa mọ̀. Bẹ̀tú wá jórí olórí ló ń ba fà á, ó lè sọ pé ó ń dùn òun jù, kó jù ú gbàjú bọ̀ tara wa lélẹ̀. Ọmọ Yorùbá ò ní sọ wípé òkè ẹ lọ máa pa ọmọ Yorùbá, ó yá, kókó wá kó àwọn agbésùnmọ̀mí wọlé pé ẹ lọ máa pa wọ́n nínú ìlú báyìí, ẹ lọ máa pa wọ́n nínú ìlú báyìí. Gbogbo àgbáyé náà ló máa dìde sí gbà yẹn. Wọ́n á sọ pé alàgbà wa bọ̀ sí ní Nàìjíríà mọ́, ilẹ̀ Yorùbá la wà. Ìgbà yẹn la lè rí ààbò tó péye. Yorùbá Nation nìkan ló lè fún wa ní 200 security nílẹ̀ Yorùbá. Kò sí nǹkan tó kan Haúsá, wọ́n pa odidi ìlú run. Ẹ wo Ọ̀wọ̀, ẹ wo ẹmúyẹ àwọn tán pa mẹ́, kí ló kan ẹgbẹ́ wọn kú.
Àkúrẹ́, Àkúrẹ́ ńkọ́?
Ẹ wo Àkúrẹ́, wọ́n kú, wọ́n kú náà ni. Ẹ wo ti Kwara.
Àwọn ọba tí wọ́n jí gbé ńkọ́?
The worst part of it, wọ́n ṣe ń pa àwọn èèyàn náà, gba property wọn. Ṣé bá a ṣe fẹ́ ṣe dandan kú nìyẹn?
Wọ́n ń gbalẹ̀.
Ẹ rántí, ẹ̀yin àgbààgbà nílẹ̀ yìí, tẹ́ ẹ bá sọ, ọmọdé á sọ, ṣùgbọ́n Ọlọ́run á bí yín. Tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Ẹ rántí ọ̀rọ̀ yìí, Ọlọ́run á bí yín. Bẹ́ẹ̀ ni. So ọ̀rọ̀ mi ò ní jù yẹn lọ lórí ìbéèrè bàbá mi. Ẹ ṣé.
Ìyá wa, ọ̀rọ̀ àpilẹ̀sọ wo lẹ ní fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire? A fẹ́ gbọ́ ọ̀rọ̀ àpilẹ̀sọ tẹ ní fún àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwọn ọmọ Yorùbá. Ìyá wa, mo fẹ́ kẹ́ fún wa ní ìmọ̀ràn.
Lórúkọ Jésù, Ọlọ́run jẹ́ kó gbọ́. Because ó tiẹ̀ wọ́n pé àwọn ọmọ Yorùbá kí wọ́n máa rò pé kí ni problem àwa tá a wà ní diaspora tí wàhálà wa ṣe pọ̀ tó dẹ̀. Ìfẹ́, in fact, ìfẹ́ la ní o. Ọlọ́run ọba tó yẹ pé irúfẹ́ tá a ní tá a fi wà worry nípa yín, tá a wà bother pé what is going on. Ká ní irúfẹ́ yẹn, ká dé àfẹ́ ọkọ rẹ̀ ní àwọn olórí yín, àwọn politician ní Ọlọ́run láìfún yín ò ní rí bó ṣe rí. Because ikọ́ tó máa ń dùn mí jù lọ́rọ̀ àwọn politician ni pé 98% of them, àwọn ọmọ wọn wà bíbá. Kí ló tẹ wá káwọn ọmọ yín pamọ́ síbí nígbà tẹ mọ̀ pé nǹkan tó ń ṣe ń bíbá ó wà òkè? Kí ló dé tẹ̀yin ò mú irú nǹkan tó ń ṣe ń bí kẹ́ ẹ mú lọ sí ìlú wa, sí Nàìjíríà lápapọ̀? In fact, Ọlọ́run, ó máa ń bàyàn nínú jẹ́ gan, honestly. Ó bóyá èrò bòde ṣe ń sọ̀rọ̀, mo ń try láti control ara mi because
Ìyá wa, ẹ jẹ́ Àmọ́ yìí pé bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á gbàkóso. So Yorùbá nation Ọlọ́run, because Yorùbá nation náà lọ́nà àbáyọ.
Ó dùn, ó dùn.
Yorùbá nation tá ti ẹ̀ ń pariwo ìṣe, àní Yorùbá nation ó ti wà láyé ara ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n dà wá pọ̀ lọ́rọ̀ yàn ní forcefully. Àwọn tí wọ́n dẹ̀ wá ń bẹ̀ gbà yẹn, àwọn bàbá yẹn, wọn ò mọ wọn ò ní education, wọn ò mọ what is going on tó fi dà wá pọ̀. Ó kẹ́ máa wo ìgbà bàbá Awólọ́wọ̀ up till now, kó ṣe bàbá Awólọ́wọ̀ àtàwọn tí wọ́n jìjọ àǹkó, tí wọ́n jìjọ ṣiṣẹ́, because bàbá Awólọ́wọ̀ náà ò lè dá ṣe, because àwọn bàbá Bánjí náà wọ́n wà lára àwọn tó jọba wọn ṣiṣẹ́ o.
Bàbá Bánjí tí wọ́n wò pé no.
Professor Banji Akíntóyè.
Pẹ̀lú age, yes, pẹ̀lú age tí bàbá Akíntóyè wà, tí wọ́n sì sọ pé no, bàbá tó yẹ kó máa sùn, kó máa jí, kó lóògùn tí ò tẹ̀ yẹ kó wọ́n máa gbogbo àwọn náà rí ìjọba táwọn ṣe ń gbà yẹn pa ikọ̀ táwọn lọ́wọ́ tó fẹ́ fún ọmọ Yorùbá kọ́ lélẹ́yìí. Òun ni bàbá yẹn ṣe yarí kọlẹ̀ pé Yorùbá nation yẹn kọ́ lọ́run wá jọ nínú àánú ẹ̀ kó jẹ́ kó ṣojú wọn. Yorùbá nation ni, Yorùbá nation la fẹ́. Ìgbà tí bàbá Awólọ́wọ̀ ń ṣe Western Union, ṣebí gbogbo àwọn tó wà ń bẹ̀ ń sìn, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni gbogbo wọn o. Ẹ má gbàgbé o, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni gbogbo wọn ní o. Àìmọye ni wọ́n tún gbé láti ilẹ̀ Yorùbá tó tún gbé wá sí ẹ̀yìn diaspora for further kínní lórí owó kòkó tí bàbá Awólọ́wọ̀ fi ṣe Western education gbà yẹn o. Ẹ máa wo àwọn ọmọ primary gan, ẹ wo iye tó ń ta ìwé, ìwé tó yẹ pé ọ̀fẹ́. Mo mọ̀ pé àwa tá wà lórí ìjókòó yìí la ní experience yẹn. Ìwé, wọ́n máa fún wa ní ìwé, wọ́n á fún wa textbook, wọ́n á fún wa ní notebook, wọ́n á fún wa ní pen, wọ́n á fún wa ní pencil, gbogbo everything individual ni. Kò ṣe pé bóyá ìwọ yá mi nítẹ̀. By the time tó bá máa débi lọ́kà ẹ̀, gbogbo nǹkan tó máa lò for that year àti wà ń bẹ̀. Kò ṣe oúnjẹ náà àbí mọ̀ bóyá mo dẹ̀ parọ́ ni, because èmi náà experience ẹ̀.
Àwa láwọn bàbá aláwọn ẹ̀gbọ́n, bẹ́ẹ̀ ni àwọn jẹ díẹ̀ bẹ́ẹ̀.
Àwọn empty ike la máa mú kúrò nílé, la máa mú lọ sí school. Empty ike tí ò sí kankan bẹ́ẹ̀, wàá lè fi gba oúnjẹ. Oúnjẹ ọ̀fẹ́ ni o, kò ṣe pé a máa sanwó ẹ̀ o. Nígbà tí bàbá Awólọ́wọ̀ àpò tí wọ́n ṣe Western Union now, nígbà yẹn sì ká nírú àsìkò yìí ni bàbá Awólọ́wọ̀ wà, bàbá Awólọ́wọ̀ ní sọ pé Western Union ló ń fẹ́, Yorùbá nation ni ó máa nínò. Ṣe mọ̀ pé ìgbà tí wọ́n dẹ̀ tí wọ́n ṣe amalgamation gbà yẹn, wọ́n fún wọn ní 100 years, 100 years. Pé kí ló dé bàbá?
Ó ti pé bẹ́ẹ̀ ni àti pé.
Bàbá kí lorúkọ ẹni tẹ́ dákọ̀ lẹ́ẹ̀kan ẹ̀yìn, Jonathan, tó bó pé ẹ̀yìn prophet gbà yẹn, ká ní kó padà wọlé ni, bóyá ìbá continue, who knows, I don't know. But bóyá kò bá ṣe, but ìgbà tí ẹ̀yìn tó kù yìí, ẹ̀yìn àṣọyù ẹ̀yìn
Bàbá Buhari.
Nígbà tó yí ó kú tó débẹ̀, ó kí ní gbogbo convert wọn ló jù sínú bin, kò tiẹ̀ yẹ̀ wò, kò tiẹ̀ ṣe kankan. Kẹ wá imagine pé okay, ká ní ẹ fi imagine pé okay, mo mọ̀ pé àwọn tó wà ní age mi àbí tó jù mí lọ, nǹkan tí mo sọ yìí, wọ́n máa sọ pé ìwé ọ̀fẹ́ là ń gbà, education ọ̀fẹ́, everything ọ̀fẹ́. A tún máa mú empty ike, and kò jẹ́ ṣe pé kò sí ike náà, but ṣe mọ̀ fún ike yẹn lè má tó àbí kan ẹlòmíì, irú àwa àwọn parent mi, bóyá ṣe meeting yẹn gbà yẹn ni, I don't know, wọ́n máa prefer ká mú ike wa lọ láti ilé, pé wọn ò mọ bí ike, because àwọn gbé l'abroad dáadáa. So bóyá yẹn ni, I don't know. Empty ike, ọ̀tọ̀ ló ń jẹ tá a máa jẹ ní Monday. Oúnjẹ àjẹdànù ni o, tó máa jẹ yó, tó máa tú tẹ́kù, tó máa dànù ni o. Kò ṣe pé kò ní tó ẹ, ó máa tú ẹ. Ọ̀tọ̀ ló ń jẹ healthy food, ọ̀tọ̀ ní ti Tuesday pẹ̀lú fruit. Gbogbo àwọn bàbá tó wà bẹ́ẹ̀ tó ń ṣe ẹ̀kíní lọ́wọ́ yìí ni wọ́n jẹ àǹfààní yìí o. Ẹ máa wo ìyà tó fi ń jẹ àwọn ọmọ ọlọ́mọ sí ayé Western Union. Ẹ kàn jẹ́ ká wò ó pé ayé Western Union, imagine, àmì mo ní Union, Western Region. Kẹwàá, imagine bàbá wà ní orílẹ̀-èdè wa, ojú wa máa kára wa.
Yorùbá, bẹ́ẹ̀ ni.
Because ìgbà yẹn náà ní Western Union yẹn, tí ọmọ bá máa kúrò lé tó ń lọ sí school àbí tó ń jáde àbí nǹkan tó ń travel wọn, tó bá ti lọ, tó bá ti kúrò lé, tó bá ti bọ́ síta, wọn á wá pè padà. Mi mọ̀ bóyá ọmọ àmọ̀ mọ̀ pé kọ́mọ yẹn bọ́ síta, tó bá ti wá fẹ́, ó dàbọ̀, wọn wá pè padà, wọn á sọ fún pé rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Nígbà tó ọmọdé mọ̀ pé ṣé mọ̀ ilé tó fi sílẹ̀, but àwọn bàbá àti ìgan sẹ́nu wọn gan gbà pé rántí ọmọ, irú èèyàn wo làwọn gan ṣe? Ẹ̀yin tẹ̀ ń jalè.
Ẹ ṣe, ìyá wa.
Ẹ ní owó, owó tí máa ní Ọlọ́run jọ o, téèyàn máa wà lẹ́gbẹ̀ẹ́ mi, tébi máa máa pa tí mi ò ní lè fún lóúnjẹ, Ọlọ́run má fún mi ní owó bẹ́ẹ̀ o. Ọlọ́run ṣàánú wa.
Ṣe rí, ìyá wa, ẹ máa sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán. Ṣe rí púpọ̀ nù ìṣòro tá a ní nílẹ̀ káàárọ̀ oòjíire, àwọn olóṣèlú wa ń kóyà jẹ wá o.
Àwọn ni.
Bẹ́ẹ̀ ni.
Because they know
àwọn olóṣèlú wa ń kóyà jẹ wá. Ṣe rí, ẹ yẹ ká bára sòótọ́ ọ̀rọ̀ o.
Tẹ́ bá rọ́mọ ìyá méjì tán wọnú ilé, tí wọ́n bára wọn sọ̀rọ̀, tí wọ́n rẹ́rìn jáde, wọ́n ń tan àwọn jẹ ni o. Ṣùgbọ́n tẹ́ bá rọ́mọ ìyá méjì tí wọ́n wọnú yàrá tán tilẹ̀kùn mọ́rí, táwọn méjèèjì jáde tójú wọn korò, wọ́n ti bára wọn sòótọ́ ọ̀rọ̀ ni o. Àwọn olóṣèlú ilẹ̀ káàárọ̀ oòjíire, àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, wọn ò ṣe fọ́mọ Yorùbá dáadáa rárá, wọn ò ṣe fún wa dáadáa rárá o. Púpọ̀ nù ìṣòro tá a ní pẹ̀lú àwọn agbésùnmọ̀mí, àwọn agbébọn tí wọ́n yí wa pò yìí, àwọn olóṣèlú wa, àwọn náà fà o. Wọn ò ṣe ètò ààbò tó péye fọmọ káàárọ̀ oòjíire o. Èwo ló sọ̀nà ọmọ bá ń tálẹ̀ gbogbo wọn? Èyí tó ń jẹ irú jẹ irú, èyí tó ń jẹ yẹ̀pẹ̀ ń jẹ yẹ̀pẹ̀. Àwọn olóṣèlú wa ò ṣe dáadáa rárá o. Ẹ jẹ́ kán máa gbọ́, ẹ ká sòótọ́ ọ̀rọ̀ fún a kì í ṣọ̀dẹ̀ o. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tí wọ́n ń ṣe, gbogbo ẹ̀ ló lákọọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tí wọ́n ń gbogbo ẹ̀ ló lákọọ́lẹ̀. Àwọn olóṣèlú wa, wọn ò ṣe dáadáa fún wa rárá o. Ẹ rí i pé lẹ́nu lọ́dọ̀ yìí tí à ń sọ wípé àwọn agbébọn wọ́n kọlu àwọn èèyàn wa ní ìpínlẹ̀ Kwara àti nípínlẹ̀ Kogi, tí wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ, tí wọ́n lé wọn kúrò lórí ilẹ̀ wọn. Ẹnìkan tí wọ́n ń pè ní Gúnmi, ó bá jáde, ó sọ̀rọ̀, ó ní kán máa fáwọn agbésùnmọ̀mí, ó ní kán máa fún wọn salary, ó ní kí wọ́n ṣe bọ́jẹ̀tì tí wọ́n lọ́tọ̀, ó ní ó ṣàṣoríṣiríṣi. Ó dá ẹni tó ń sọ wípé kán máa fáwọn agbésùnmọ̀mí, àwọn Fúlàní agbébọn tó ń pa àwọn èèyàn, tó ń pa àwọn ẹlòmíì, àwọn ẹ̀yà míì o, wọ́n wá dìde, ó ní kán máa fún wọn lówó, kán ṣe bọ́jẹ̀tì tí wọ́n lọ́tọ̀, kán máa fọwọ́ ra wọn lórí. Ìwọ ń sọ yẹn, ìyẹn Gúnmi, ó dẹ̀ wá sọ yẹn tán nìyẹn. A tún wá rí àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ pé irú èèyàn bẹ́ẹ̀ ni wọ́n tún wá invite wá sílùú Ìbàdàn kó máa wá sọ̀rọ̀. Ẹ já gbọ́rọ̀ sórí ọpọlọ. Ó dàbí páwọn kan wà nílẹ̀ káàárọ̀ Bẹ́ẹ̀ ni.
Àtìgbà náà wọ́n ti kó wọn nígbà àjọ lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n.
Ó dàbí pé àwọn kan wà nílẹ̀ káàárọ̀ oòjíire tó jẹ́ pé ọ̀rọ̀ à ń sọ yìí, ètò ààbò ilẹ̀ Yorùbá, ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ oòjíire kò jẹ́ wọ́n nú o. Ọmọ Yorùbá ni wọ́n pera wọn o, Yorùbá ni wọ́n ń sọ lẹ́nu o, orúkọ Yorùbá ni wọ́n ń jẹ́ o. Ṣùgbọ́n a mọ̀ yí pé àwọn àsáwọ̀ oríṣiríṣi ti wọ̀ wá láàárín. Àwọn àsáwọ̀ tó jẹ́ pé wọ́n ń jórúkọ Yorùbá, wọ́n ń sọ Yorùbá lẹ́nu, ṣùgbọ́n tí wọ́n pé wọn kì í ṣara wa. Ó lórúkọ táwọn ọmọ Yorùbá máa ń pe irú èèyàn bẹ́ẹ̀. Mi ì ní fẹ́ ká rọra wa létí mọ́, gbogbo wa la mọ irú èèyàn tí wọ́n jẹ́. Ó lórúkọ táwọn mọ̀ ń pe irú àwọn èèyàn bẹ́ẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire. Àwọn tó bá ti ń sọ̀kò sórùlé baba ńlá wọn, ó ní nǹkan tá à ń pè wọ́n, wọn kì í ṣara wa, wọn kì í ṣara wa. Ṣẹmọ̀ tá a bá ń rírú àwọn èèyàn bẹ́ẹ̀, kò yẹ kó jọ wá lójú. Ṣùgbọ́n o, gbogbo ẹni tó bá ti ń sọ pé òun máa pé ilẹ̀ Yorùbá lòun ó máa bàjẹ́, ilẹ̀ káàárọ̀ oòjíire lòun ó máa bàjẹ́, á wà wádìí ìdílé tẹ́ ẹ ti wá gan-an. A fẹ́ mọ̀ ìdílé tẹ́ ẹ ti wá, a fẹ́ mọ orírun yín, a fẹ́ mọ fámìlì yín, a fẹ́ mọ̀ ìlú Yorùbá gan-an tẹ́ ẹ ti wá. Á gbọ̀n yín yẹ́bẹ́yẹ́bẹ́. Tó bá jẹ́ pé torí pé ńjọ́ tẹ́ ẹ bá ti ń jí bílẹ̀ Yorùbá ó ṣe dàrú ṣáálẹ̀ mọ́ wá kiri, à nígbà yín láyé o, kò sí ní tó jọ. Àwa náà á gbọ̀n yín yẹ́bẹ́yẹ́bẹ́ tá a fẹ́ mọ ibi tẹ́ ẹ ti wá gan. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń kẹ́sìn alákatakítí wá sílẹ̀ káàárọ̀ oòjíire, àtayébáyé láyé Yorùbá ti ń ṣe ẹ̀sìn. Àwọn oní ẹlẹ́sìn Islam wọ́n wà ní gbogbo ẹbí nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ oòjíire, aláwọn tó ń jẹ́ Mùsùlùmí, aláwọn tó ń jẹ́ ọmọlẹ́yìn Kristi, aláwọn tó ń jẹ́ oníṣẹ̀ṣe, tó gbogbo àdẹ̀jẹ́ ń gbé papọ̀ tí ẹnìkankan ò mẹ̀mí lẹ́mìí, tá a jẹ́ ń kọ́ ọmọ lùbọ́. Ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn akatakítí yìí tí wọn kì í ṣara wa yìí, wọ́n ṣáà fẹ́ rí i pé wọ́n dalẹ̀ Yorùbá rú pẹ̀lú ẹ̀sìn tí wọ́n fẹ́, ẹ̀sìn akatakítí tí wọ́n fẹ́ gbé wá. Àwa là nígbà o. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ti ń gbọ́ tó bá ti ń sọ̀rọ̀, ẹ mọ́ fura sí wọn. Bí àwọn tó ń gbé Gúnmi wá sílẹ̀ Yorùbá, kí ni Gúnmi fẹ́ wá ṣe nílẹ̀ Yorùbá? Kì í ṣàsìkò yìí tí ara ń kan gbọ́ Yorùbá, tí wọ́n ń pa ọgbọ́n ọmọ Yorùbá, kì í ṣàkóso ló yẹ kírú kẹgbẹ́rú èèyàn bá wá sílẹ̀ wa láti máa wá sọ̀rọ̀. Kí ló fẹ́ bá wa sọ? Níbo nípàdé ọlọ́jà àtàsínwín? Kí la jọ ṣe papọ̀? Fúlàní ń ṣèrànre, a ti sọ fún yín, ẹ fi wọ́n lẹ̀ kán máa ṣe, wọn kì í ṣara wa. Àwọn tó ń gbé láàárín wa tí tó yẹ pé bóyá àwọn náà wọ́n ti mọ àṣà wa, tó ń bá ń gbé pẹ̀lú àlàáfíà, à ní wàhálà pẹ̀lú wọn. Ṣùgbọ́n àwọn tó ń fẹ́ nípa ọ̀rọ̀ sísọ àti nípa ìṣe wọn àti nípa gbogbo ìwà tí wọ́n ń wù, ti pé ẹ̀sìn akatakí tó fẹ́ gbé wọlú ilẹ̀ Yorùbá, irú àwọn èèyàn tá a bá ti rí wọn, ẹ̀já máa fura sí wọn. Wọn kì í ṣèrànre, wọn ò fẹ́ rí fúnlẹ̀ Yorùbá. Nítorí náà, gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ọ̀rọ̀ dọ̀rọ̀ ara wa o. Ojúlalá kan fi ṣọ́rí. Ilẹ̀ Yorùbá tá à ń wá kó lè rọ tẹrú tọmọ lọ́rùn ni fún ìran wa àti ìran tó ń bọ̀, káwọn ọmọ wa, àwọn ọmọ ọmọ wa, kí wọ́n lè gbé ìgbé àlàáfíà ní gbogbo Ìlàkàkà wa tí à ń ṣe, kò wá sí ẹni tí ò nípa láti kó. A fẹ́ fi àsìkò yìí gbé gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Iṣẹ́ yìí, iṣẹ́ gbogbo wa ni o. Kì í ṣe iṣẹ́ Professor Banji Akíntóyè nìkan, kì í ṣe iṣẹ́ olóyè bàbá wa, Olóyè Sunday Ìgbòho nìkan o. Iṣẹ́ gbogbo wa àti àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tá a jọ wà nínú movement yìí, kì í ṣe iṣẹ́ tí wọ́n nìkan o. Iṣẹ́ gbogbo ọmọ káàárọ̀ oòjíire ni o. Kò wá sí ẹni tí ò ní nǹkan kan láti ṣe. Tó bá jẹ́ yí pé ìpolongo lásán ni wọ́n lè ṣe, ibi téèyàn bá lè ṣe mọ́ náà ni kó ṣe mọ́. Ìwọ tó bá yẹ pé owó ló lè fi ran movement yìí lọ́wọ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà kó lè dáa náà ni. Ìwọ tó bá yẹ pé o lè kojú àwọn ọ̀tá wa nínú ibi igbó tán ti ń pa àwọn èèyàn, tán ti ń ṣe àwọn èèyàn wa ń jàǹbá ara ẹ̀ náà ni. Iṣẹ́ yìí, iṣẹ́ gbogbo wa ni o. Ní àkókún, ní àkójálẹ̀, ẹ jẹ́ ká fi àsìkò yìí pé gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire tó wà lẹ́yìn odi, bóyá wá l'Amẹ́ríkà ni o, àbí ní Europe ni o, àbí lọ Australia ni o. Bàbá ẹ̀rù gbọdọ̀ ẹ bá wọn sọ gbólóhùn kan àbí méjì, àwọn ọmọ káàárọ̀ oòjíire tó wà lẹ́yìn odi. Bàbá ẹ̀rù gbọdọ̀, gbólóhùn kan àbí méjì lórí àwọn ọmọ Yorùbá tó wà lẹ́yìn odi.
Ẹ ṣeun bàbá mi. Tá a bá ní ká máa sọ̀rọ̀ láti ẹ̀ní dọ̀la, bí alàdì a ní fẹnu léra wọn, but n tí mo fẹ́ ṣàlàyé ni pé mo fẹ́ ká wò from here. Gbogbo wa tá a wà lẹ́yìn odi, tá a rò pé bí a wà ní comfort zone, tá a rò pé kò ní kàn wá, mo fẹ́ ká mọ̀ pé gbogbo wa pátápátá, ẹni tí ò nílẹ̀ sílé, ó kọ́ face me I face you. Ẹni tí ò kọ́ face me I face you, ó kọ́ one flat. Ẹni tí ò kọ́ one flat, ó kọ́ one self contained. Ẹni tí ò kọ́ one self contained, ó kọ́ duplex. We are happy for that. Àríṣe àti kéré òkú délé. Ǹjẹ́ ẹ̀rí wà pé a lè jèrè ẹ̀? Nígbà tá a bá ń pe gbogbo akájọjà àjàgbára yìí, téèyàn kan sọ pé òun tóbi jù, òun kan rí onírúbẹ̀ yẹn, òṣèlú lòun fẹ́ ṣe. Nígbà tí àwọn agbésùnmọ̀mí ya wọlé, ok, December la fẹ́ ṣe báyìí. Many of us tá a wà lẹ́yìn odi ni òlè lọ́lé nítorí pé ẹ̀rù ń bà wá. Àkọlé jàǹjàǹjà sílé, gigantic ilé ẹlòmíì, wọ́n lè sọnù síbẹ̀, ṣùgbọ́n wọn bí ìyá ìlé bàbá ẹ̀kú tẹ̀lé. Family ẹ̀ fúnra ẹ̀ ló máa tà á ńgbà tébi ń pa family ọ̀hún gan tí òun jẹjẹ. Ṣèbí àrí ti iṣẹ́ Afghanistan láyé ìgbà yẹn táwọn wèrè yá wọlé, tán tẹ ọ́fíìsì president, villa wọn, tán tẹ báṣubàṣu. Ọlọ́run ní jẹ́ kírú ẹ̀ kẹ́yìn ọmọ Yorùbá. Nígbà tá a bá fàárọ̀ ṣiṣẹ́, àkì ń sinmi bí mo ṣẹ̀dí láti ibi iṣẹ́, mi ò tí ì sinmi. Bẹ́ẹ̀ làwọn bàbá mi àti ìyá mi àtúnbọ́ síbí láti pé kálí ẹ̀ láti yín. Now, àwa owó yẹn bá a ṣe ń san bill ń bí làá máa send owó sílé kan fi kọ́lé. A máa tọ́jú àbúrò, tọ́jú ẹ̀gbọ́n, tọ́jú àgbọ̀n family. Àwa fúnra wa ò ráyè àti gbádùn bí kò sáyè fàájì. Ilé làbọ̀ sinmi oko là ń gbọ́. Ilé ní àbọ̀ sinmi oko, pé ká wá sinmi. Ṣé ó ṣọ̀pá lè sinmi tá a bá padà lọ́lé? Kéèyàn gbọ́ pé wọ́n kan géètì lóru, kó má tiẹ̀ bóyá bá já ló ń lọ, ló kàn fi gbọ́ géètì tó lúwa ẹ̀ mọ̀, olúwa ò ní sùn mọ́júmọ́ náà, torí pé ó ti ń expect àwọn people pé àbí wọ́n lè wá bá mi, àbí wọ́n lè wá kí mi. Ẹ́ so mo rọ gbogbo pátápátá tá a wà lẹ́yìn òdì, tẹ́ bá gbọ́ wọn bá ọ̀rọ̀ tí mo sọ, tó mi fẹ́ sọ̀rọ̀ jù, mi fẹ́ ká pẹ́ jù lórí ètò, ká lè padà lọ sílé lọ sinmi. Mi ò máa ń ta àwọn tó ti sọ lẹ́nu, tó ti sọ àpò ìyàkọ́ tó ṣe pé wọn ready àti padà sílé. Ọ̀tọ̀ làwọn yẹn, mi ò bá wọn yẹn wí. Tó bá sì rò wípé o fẹ́ padà sílé láti lọ fojú ba àwọn family ẹ, o sì ní àwọn ọ̀rẹ́ tó táyún wọn yan ẹ́, o ní ìyá táyún wọn yan ẹ́, o láwọn àbúrò bàbá tó fẹ́ lọ padà bá, àti pé o fẹ́ lọ gbádùn ayé ẹ nílé, yẹ ká jọ gbé Yorùbá Nation, ká gbé gidi kó mọmú gidi láyà wa. Ẹ dákun, ọ̀rọ̀ mi ò ní jù yẹn lọ fún gbogbo wa, àmọ̀ràn mi, ẹ dákun.
Ìyá wa, ẹ jẹ́ ká gbọ́ èròǹgbà yín lórí àwọn ọmọ káàárọ̀ oòjíire tó wà lẹ́yìn odi nípa pé ká fi ọwọ́ sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kí ni ẹ rí sọ sí? Kí lẹ a fẹ́ gbọ́ ọ̀rọ̀, a fẹ́ gbọ́ èròǹgbà yín. Ẹ̀yà ẹ ti ẹ mute.
Ẹ ò mute. Ṣé ẹ ti rí ṣe?
Ok, Ṣe ìgbìmọ̀ sí. Ẹ má bínú pé ìgbà mi sì.
Yà á gbọ́ yín.
Ẹ má bínú pé mo gbé call lẹ́ẹ̀kan yẹn, ó wà important because mo wà níbi iṣẹ́.
Ẹ wà okay.
But máa kúrò níbi iṣẹ́ sí yẹn. So ṣé àwa tá a wà ní diaspora, kọ́lọ́run ṣàánú gbogbo wa. Yeah, ní diaspora. So well, a máa bẹ̀ wọ́n náà ni kí a jọ fọwọ́sowọ́pọ̀ because àwọn tí Naija is like àwọn náà, gbogbo ọ̀nà tó bá lè gbà kó jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, but àwọn bí ìgbà tó yẹ pé wọ́n wà ní under, because tó bá sọ̀rọ̀ jù, wọ́n á gbé wọn bọ́n ṣe, but notwithstanding ṣá, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. So àwa tá a wà ní diaspora, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Tẹ bá rò pé a ní lọlé, tẹ bá rò pé ẹ lọ Nàìjà mọ́ o, ìbílẹ̀ fẹ́ máa gbé, ìbílẹ̀ máa wà forever. Kò sí báyìí fẹ́ ṣe. Àná owó àtọkọ ẹ wà bí ìyàwó ẹ, àwọn ẹbí ẹ ńkọ́? Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún media kìíní, WhatsApp, gbogbo ẹ̀ tá a fi ríra wa. Tẹ́lẹ̀ tá a kì í ṣe video call tí ò sí gbogbo kọ yẹn, ẹ mọye ìgbà táwọn èèyàn máa ń lọlé ni láti lọ rí àwọn ẹbí wọn. Bọ̀ kìíní yẹn ló jẹ́ pé ó jẹ́ kí ara wa balẹ̀ pé wàá ṣe video call, wàá ṣe WhatsApp, wàá ṣe gbogbo ẹ̀. But notwithstanding, ṣó fẹ́ dàbí pé àìmọye dẹ̀ ló ní nǹkan ní Nàìjíríà, ló nílé, ló ní gbogbo ẹ̀, ọkàn ò balẹ̀. But àwa táwa bí tá a bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ti Nàìjà, á ṣe fún wa, because a béèrè nǹkan tó pọ̀ jù. Yorùbá ni wà àní, kò ń ṣe pé new nation la fẹ́ gbàṣẹ. Mo ì máa máa tẹnu mọ́ àgbà new nation a ti wà kó tó di pé wọ́n dé tán wá so wá pọ̀ lọ́rọ̀ yàn. 100 years ti kọjá sẹ́, 2014 ní 100 years ti pé. Àwọn politician, ẹ rí i pé gbogbo tí nǹkan bá ti pé ń bì báyìí lẹ́sàsùn pé oògùn tóògùn bá ti expire, wọ́n máa dànù nínà. Kò sẹ́ni tó fẹ́ lóògùn tó expire. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Nàìjíríà ṣe rí. Òun náà ṣe ń dà yín nù bí náà ṣe ń pa yín tó ń ṣe gbogbo ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ kan, because it's expire. Nàìjíríà ti wà, ó ti expire. So àwa táwa ń bí, ẹ jẹ́ ká help àwọn tó wà ní Nàìjíríà. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká, because ilé wa lélẹ́yìí, because mo gbọ́ rí, I don't know how far it's true and I think it's true, pé àwọn ìlú kan ti wà tí wọ́n sí mọ́, tí ó ti parẹ́.
Bẹ́ẹ̀ni, àwọn orílẹ̀-èdè tán parẹ́, bẹ́ẹ̀ni.
Yeah, àìmọye orílẹ̀-èdè bẹ́ẹ̀ náà ló ti wà tí wọn ò dẹ̀ sí mọ́ tó ti parẹ́. So àwa tá wà ní diaspora, ẹ̀yin ó kẹ́ máa wo nǹkan tó ṣẹlẹ̀ ní tí àwọn àìsí lé àwọn èèyàn kiri, tí you never know, ó lè di ọ̀la kí president kan wá kó lóun tẹ̀ fẹ́ rí gbogbo àwọn ọmọ tí ò ń ṣe ọmọ ìlú wọn. Kí lẹ fẹ́ ṣe ń gbà yẹn? Ṣé gbà yẹn lẹsẹ̀ máa máa sáré kiri? Àbí a fẹ́ kí ìlú wa parẹ́ ni? Nígbà tó ti parẹ́ láyé àwọn bàbá wa, àwọn bàbá bàbá wa tó sì ń pè wá ní Yorùbá, ṣé àwa fẹ́ wá gbà lórí tiwa pé kí Yorùbá kó parẹ́? Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí ìlú wa kó parẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. So ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀, because a lè dá ṣe. So kọ́lọ́run wà pẹ̀lú gbogbo àwọn tó wà ní Nàìjíríà náà, gbogbo ọ̀nà tó bá lè gbà káwọn náà dìde. Ẹ má kùnù. Wọ́n ní àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Ọlọ́run jẹ́ ká ṣorí burúkú. So Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Ẹ ṣe ìyá. Ṣe rí nǹkan kan dẹ́ sọ nísìn nípa àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire tán wà ní diaspora, tó jẹ́ ó jẹ́ nǹkan tó jẹ mí lọ́kàn títí mo mọ̀ pé ó jẹ púpọ̀ nínú wa, gbogbo wa náà lọ́kàn. Òun ni wípé bí ìjọba tó wà ń bẹ̀ ń sìn bó ṣe ń lé àwọn àjèjì, bọ́n ṣe ń lé wọn kiri. Ṣé mọ̀ wípé tí onílé bá ti ń fi àparí iṣu àlejò, ó yẹ kó mọ̀ ìpele tó lọ ni. Ìjọba Amẹ́ríkà tí wọ́n ń lé àwọn kan kiri pé àwọn ò fẹ́ kán dùlú àwọn tí wọ́n ṣe, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Ikú tó ń pojú gbà ẹni, òwe ló ń pa fún ni. Mo ti dọmọ Amẹ́ríkà, mo ti ní green card, mo ti ní passport, mo ti ní stay, gbogbo ẹ̀ ló dáa. Ṣùgbọ́n àwọn tó ń nílùú wọ́n ń fàparí iṣu hàn wá. Bẹ́ẹ̀ ni wọ́n ń pa fún wa bí òwe yìí pé ilé tó lọ, ẹ̀yin náà ẹ tún lè ṣe. Dókítà ni mí l'Amẹ́ríkà, pharmacist ni mí l'Amẹ́ríkà, nọ́ọ̀sì ni mí l'Amẹ́ríkà, computer analyst ni mí l'Amẹ́ríkà, ó gbogbo ẹ̀ ló dáa. Ṣùgbọ́n àwọn tó ń nílùú wọ́n ń fọgbọ́n sọ fún wa wípé ẹ̀yin náà ẹ tún ìlú tiyín ṣe, kẹ́ ẹ dúró ń bẹ̀. Ẹ mọ̀kànmọ̀kàn lóye kàn. Bẹ́ẹ̀ ni, mọ̀kànmọ̀kàn lóye kàn. Wọ́n ń fọgbọ́n sọ fún wa yìí pé káwa náà ká máa bọ́n tiẹ̀ tí ì sọ́sìn, ìjọba mi lè dé. Ta ló rò pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lè ṣẹlẹ̀ l'Amẹ́ríkà? Ṣùgbọ́n ń ṣẹlẹ̀, àwọn náà fẹ́ tún lu wọn ṣe ni. Àwa ò ní bọ́n ṣe ṣe é kò dáa o, ẹ má sì wá gbọ́ o. Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ń gbà ṣe, ó ń fọgbọ́n sọ fún wa wípé káwa náà ká tún lé wa ṣe. Mo wá fẹ́ fi àsìkò yìí pé gbogbo ọmọ káàárọ̀ oòjíire, mo jẹ́ dókítà o, mo jẹ́ lọ́ọ̀yà o, computer analyst, ẹ mọ̀ pé àwọn gbogbo ọmọ káàárọ̀ oòjíire amọ̀wé, wọ́n sì wọ́n value wa, wọ́n cherish wa l'Amẹ́ríkà yìí. Kì í ṣe Amẹ́ríkà nìkan o, àti Europe o, àti Australia o, Canada o, gbogbo ẹ̀ wọ́n mọ̀ yìí pé ọlọ́pọlọ pípé ni wá. Àwọn oníṣègùn tó gbajúgbajà ju ọmọ Yorùbá ni. Àwọn computer analyst tó gbajúgbajà ju ọmọ Yorùbá ni wọ́n. Ṣé pharmacist la fẹ́ sọ ni, àbáwọn oríṣiríṣi Ilẹ̀ Yorùbá, tá a bá sowọ́pọ̀, tí gbogbo àwọn tó ń jẹ́ àwọn ọ̀mọ̀wé wa tí wọ́n wá sílé, ẹ rí i pé ọdún kan, ọdún 2, ọdún 3, òkìkí ilẹ̀ Yorùbá máa kàn káàkiri gbogbo àgbáyé tí wọ́n pọlọpọlọ ni wá. Nítorí náà, gbogbo àwa tá wà ní diaspora, ní pàtàkì jùlọ tá wà l'Amẹ́ríkà, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Tá a bá tọ̀ síbì kan, ìtọ̀ á hó. Ní gbogbo wa bá fọwọ́sowọ́pọ̀, tá a gbé ilẹ̀ Yorùbá, tá a sọ pé ilẹ̀ Yorùbá là ń tá a bá tún ló wa ṣe, àní mọ́ sákìrì. Bó ṣe yẹ, bó ṣe rí nìyẹn. Ẹ ká fọwọ́sowọ́pọ̀ kí orílẹ̀-èdè Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire, ilẹ̀ Odùduwà tí gbogbo wa ń fojú sí, kó lè tètè wá sí ìmúṣẹ. Ní àkókò yìí, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọ̀gbẹ́ni Bobby tí wọ́n gbà wá láyè láti lo ìkànnì wọn láti bá
Bàbá mi, ẹ̀jẹ̀ bá bínú, just little tí mo fẹ́ fi kún nǹkan tẹ̀sán. Mo béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi kan, mo ní kí ló rí Nàìjíríà? Ó ní Nigeria is a very big girl, ó ní giant of Africa. So mo ní ṣe ìdí nìyẹn tí ò fi yẹ ká pín? Ẹni tá a bá pín, ìyá máa jẹ́ Yorùbá gan, kíní kan kìnìkan kan ìgbà ṣe gbá, ó sọ̀rọ̀, ó sọ oríṣiríṣi wá wò pé, ah, ṣé arákùnrin náà lọ́pọlọ rárá? Wọ́n wá sọ kíní kan fún jọ yẹn. Ó ní ṣèbórí Gòláyà tí ó ní ẹ ó ga gan, ó ló ga gan ẹ, tí ẹ bá fẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ gan, ìlú á máa bọ́ olúwẹ̀. Tí ò bá ní làákàyè, it's as good as nothing, kò wúlò lórí ayé nìyẹn. Mo ní káwá mú common lizard tọpọlọ ẹ, common lizard tọpọlọ ẹ bá ti wọ́n máa rate lizard yẹn higher ju ìyẹn. Ṣe ń get mi sí?
Bẹ́ẹ̀ni.
Fún àwọn èèyàn wa tó sì nírú kíní yẹn pé giant of Africa, pé ká ṣe é papọ̀ ló dáa. Èèyàn méjì wọ́n ń so wọ́n papọ̀, tọkọ-tìyàwó, tó bá ti ń di wípé ó fẹ́ máa mú àlàáfíà ti fẹ́ máa mẹ́hẹ̀, kò á lọ́nà tiẹ̀, torí kò sérè tá a fẹ́ jẹ́ inú pé kán wọ́n pẹ̀lẹ́ pàdánù ẹ̀mí wọn. Tó jẹ́ bó ṣe jẹ́, a ní gbogbo all it takes láti dá dúró. Population wa ní resources, anything, ọpọlọ wa pé.
Ilẹ̀ wa.
Ilẹ̀ wa lọ́ra. Gbogbo kan la ní láti ṣe ilé ayé wa. Wàláì, tílẹ̀ Yorùbá bá bẹ̀rẹ̀, àwọn UK, tọ́lọ̀ bá wa ṣe tara àwọn èèyàn gidi láti jọ lórí wa, láwọn tó rí wọn pé àwọn UK padà, wọn padà bọ̀ lábẹ́ Nàìjíríà, lábẹ́ Yorùbá náà. Bẹ́ẹ̀ náà làwọn US.
Wà wá máa garùn wá ní.
Ṣèbẹ́rù wa náà wá ń jí kó tó tún padà fi ń fún wa ní kíní, àbí ẹrú wa ní now. So that's my observation ṣá. Ìfẹ́ ká sọ̀rọ̀ jù. Ẹ ṣé, bàbá mi.
Ẹ ṣé, ẹ ṣé, bàbá Èròbodò, fún tẹ̀tún là wá lọ́yẹ̀ sí nísìn. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọ̀gbẹ́ni Bobby pẹ̀lú tọkàntọkàn wa. Gbogbo ọmọ ẹgbẹ́ Mega Rally, a dúpẹ́ lọ́wọ́ yín o, tẹ́ ẹ gbà wá láyè láti lo ìkànnì yín láti bá ọmọ káàárọ̀ oòjíire sọ̀rọ̀ àti láti fi ọ̀rọ̀ jomi toro. A dẹ̀ mọ̀ wípé tá a bá tún pè yín gbà míì, ẹ̀ tún máa jẹ́ wa. Ẹ ṣé gan, ẹ ṣé, Ọ̀gbẹ́ni Bobby. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire tí wọ́n gbọ́ wa. Lóòrèkóòrè, a máa ráyè fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ láti máa la àwọn èèyàn wa lọ́yẹ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀, pàtàkì jùlọ bí orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Odùduwà, bó ṣe máa ní ìlọsíwájú. Nǹkan tó wà lọ́kàn tiwa nìyẹn o, tí à ń náwó lé lórí, tá a sì ń fi àsìkò wa tá a fi jìn. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹ ṣé, ẹ kú kalẹ̀, ẹ kú ilé o.
Ẹ ṣeun.
Ibi tí a fi àdàgbà tèmi ọ̀rọ̀ sí ni.
Pẹ́.
Mi mọ̀ bóyá èrò àbí ìyá wa ní ọ̀rọ̀ kan àbí méjì láti fi kásẹ̀ ètò yìí nílẹ̀.
Pẹ́. Mo fẹ́ ká prepare mind àwọn èèyàn wa. We are coming to analyse the benefit of Yorùbá nation ní next time tẹ́ bá máa rí wa lágbára rọ̀ ní kíkọ́. So gbogbo wa lè rí, a lè compare sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, to tell you pé ìlú yẹn ò ń ṣèlú mọ́. Ìlú tọ́lọ́run ti kọ. Ọlọ́run ti kọ Nàìjíríà, wàláì, Ọlọ́run ti kọ Nàìjíríà, torí pé bí Jésù àti Ànábì Muhammad, wọ́n gbé wọn kíkan ṣe president, kíkejì ṣe vice, wọn ò lè rí tò. Wọn ò lè rí tò, torí pé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ti pọ̀ jù. Kódà ó ń ṣàn, ẹ̀jẹ̀ ti pọ̀ jù, ó pọ̀. Ẹ̀mí èèyàn ò jọ wá lójú. Amẹ́ríkà ò ní ever gbàdúrà kan tó tán bá débi iṣẹ́ láàárọ̀, tán bá gbá ẹ mú kó o gbàdúrà nígbà tó yẹ kó o máa ṣiṣẹ́, either you get terminated or suspension. Pàpà síbẹ̀síbẹ̀, ṣọlọ́run ò gbàdúrà wọn. That is to tell you pé àdúrà kọ́ ní ìṣòro tá a ní. Ẹ fún mi one second mọ́. Ẹ kí náà ti ń porúkọ ẹ? Kò ń ṣe àdúrà la need. Even ní Dubai, ẹ ní ibi tí wọ́n máa ti wá tẹ́wọ́ báyìí láàárọ̀ kùtùkùtù, kan máa fa háyà burúkú burúkú. Wọ́n máa ti ṣe, wọ́n lọ síbi iṣẹ́ wọn nìyẹn. Ṣé ń get mi sí?
Yes.
Pàpà síbẹ̀síbẹ̀, Ọlọ́run gbàdúrà wọn. Ẹ wá wò wá, gbogbo àdúrà là ń gbà. Ọlọ́run ò ní gbà á nítorí wípé ẹwọ́ wa kún fún ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀. Ọlọ́run ò ní gbà. Ọlọ́run ṣọba alábòsí. Ọjọ́ ní ìgbà tán nìkan Tán ní wọ́n fẹ́ fọmọ kan ṣèrúbọ, tán ní kán gba lọ́fun, kan dì lọ́wọ́, kan dì sẹ́yìn. Ọlọ́run fúnra ẹ̀ ló tún mọ̀nà tó tún gbà tó tún supply wọn ní àgbò funfun tó ní kán dúró sẹ́yìn ọmọ yẹn. Ó yé Ọlọ́run náà, ṣùgbọ́n ẹ̀jẹ̀ yẹn la fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Ìwọ̀nba àwọn gírí yẹn náà ni wọ́n dẹ̀ ń báyé gbogbo àwọn ògo ọmọ Yorùbá jẹ́. Ẹ jẹ́ ká wo gbogbo àwọn ọmọ Yorùbá tán ti pa, èyí tó jẹ́ military, èyí tó kàn jẹ́ ògo tó torí ẹ̀ pé tó mọ nǹkan tó ń ṣe, tó mọ̀ pé tó bá dọ̀la, ilé máa dà wá lágbòdà tá a bá filẹ̀ kó grow, wọ́n á pa á dànù. In general, tẹ bá rọmọ kan lè ní ìbáyìí kó ṣe kó fi paper ṣe airplane, kó kàn fi battery, just A3 battery yẹn, kó fi sí, kó kàn fò lásán, ọ̀nà bó ṣe máa hàn lè mọ̀ náà máa wá káàkiri. Ṣé bí ìlú ṣe fẹ́ tòrò nìyẹn? Gbogbo ẹ̀ tẹ́ ń tẹ̀lé olóṣèlú lẹ́ẹ̀kan sí àbẹ̀yìn, bẹ́ẹ̀ bá fẹ́ kí ẹ̀san kó ké lórí yín, kó ké lórí gbogbo ìran yín. Àwọn kan wà l'Amẹ́ríkà yìí ń bì, placard náà ń gbé káàkiri, wọ́n bí wọn tògótògó ni, "Homeless, I'm hungry" nìkan tán pariwo káàkiri. Òyìnbó funfun báláwú ni wọ́n bí wọn tìwé tìwé níwé táwọn wá jà fún bí tẹ̀mí wàá fẹ́ bọ́ gan lórí ẹ̀, ẹ̀mí ẹlòmíì ń bẹ́ ló bọ́ lórí ìwé. Àwọn kan bára náà fi ń tọrọ o láwọn òyìnbó ń bí. Mo wá fi ṣàdúrà fún yín, gbogbo ẹ̀ tẹ́ bá nílẹ̀ Yorùbá ò ní dúró, nígbà tílẹ̀ Yorùbá bá wá dúró tán, àtìrandíran yín bẹ́ẹ̀ ṣe máa gbé placard kú nìyẹn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ní ju bẹ́ẹ̀, tá a bá dijú ká kú sòótọ́ ọ̀rọ̀ fúnra wa bẹ́ẹ̀ ẹ ká yára wa lọ́pọlọ, ká dijú ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ìyà ń jà àwọn kan, ẹ̀yin kan ń jẹun. Ọmọ olówó á ya ẹran jẹ lọ́wọ́ kan, á sọ sí trash. Ọmọ tálákà ò rájẹkù nù trash jẹ o. Àwa rò pé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí. Ẹ̀yin tẹ̀tẹ̀ tún wá rí tó ń jálẹ̀ lẹ́nu olóṣèlú jẹ, ẹ ṣì ń rí jẹ ẹ yó, ẹ ṣe wá wo àwọn tó tún wà lẹ́yìn náà tẹ̀ rí nǹkan kan jẹ mọ́. Ẹ jẹ́ ká ṣe dáadáa o, ẹ jẹ́ ká ṣayé dáadáa, nítorí pé Ọlọ́run máa bí wá nígbà tá a bá kúrò níbí. Yàtọ̀ síbẹ̀, ká tó kúrò láyé la máa jèrè iṣẹ́ wa, iṣẹ́ ọwọ́ wa pátápátá. Bàbá mi, ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù because
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Okay.
Àti gbogbo àwọn tó máa gbé ètò wa, adúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, next time, láìpẹ́ jọjọ, a máa fún yín ní benefit of Yorùbá Nation, lágbára Ọlọ́run, tó máa convince. Ẹ ṣe gan. Ìyá mi, ẹ bá wa dá sí, ẹ bá wa round up, ká máa ṣe ká ṣeré wa síwájú.
Ẹ tí unmute.
Ẹ unmute, ẹ unmute.
Ẹ mute.
Ó yá, ẹ unmute bẹ́ẹ̀. Ok.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Yeah, loud and clear.
À ń gbọ́ yín sìn, bẹ́ẹ̀ ni.
Yeah. So, well, ẹ jẹ́ kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe sọ látẹ̀kàn, because kò à ní choice, bá a fẹ́ bá a kọ̀, Yorùbá Nation, àwa là ń tì síwájú. Ká tì síwájú jù bẹ́ẹ̀ lọ, Yorùbá máa dúró. But the only thing ni pé ẹ jẹ́ ká tètè ṣe é, because the more tó ń pẹ́ sí, the more làwọn èèyàn ń kú.
Lágbára Ọlọ́run.
Wọn ò kú kó Ọlọ́run. Tí bandit ò bá pa wọ́n, ebi oúnjẹ, ẹlòmíì ò róúnjẹ jẹ, ebi á pa ẹlòmíì, kò náwó tó fẹ́ fi ṣe health. Ah, Ọlọ́run, ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀. Kò síná, kò sóúnjẹ, kò sómi, kò sí hospital, ordinary headache.
Ọ̀nà ò sí, ọ̀nà ò sí.
Education, everything is everything is collapse.
Àìmọye ọ̀nà tó jẹ́ pé ọ̀nà tí bàbá Awólọ́wọ̀ ṣe, òun ló sì wà láwọn ibòmíì. Àwọn pípọ̀ owó dẹ̀ wà nílùú wa. Àníṣe ẹ máa rántí, ẹ̀yin ọmọ Gen Z, tí ẹ máa ẹ bi àwọn parents yìí pé ìgbà tó ń ṣe western education, ṣé lóòótọ́ lobìnrin yìí sọ àbó ń parọ́ ni? Ẹ béèrè, ṣé owó kòkó nìkan ni wọ́n lò ń gbà yẹn àti àwọn.
Ìyá Adéníyì, mo rántí library wa nílùú mi bó ṣe kéré mọ́ ńgbà yẹn. A máa lọ ru kí library yẹn, a máa lọ ru ìwé yẹn wá, orí ara wa la máa fi rù nínú box wá sí class. A bá lè lò tán, á dá padà. Àwọn tó tún bọ̀ wọ́n tún lò.
Wọ́n á tún lò ó.
Àníṣe
Ó ní tí syllabus yẹn bá change, kán tún tó change àwọn ìwé yẹn.
Free education, bẹ́ẹ̀ ni.
lórí Lórí desk
Everywhere.
Lórí desk ọmọ kọ̀ọ̀kan, gbogbo ìwé tó máa lò, Pencil, notebook, textbook, everything ní ọ̀fẹ́.
Ìwé ọ̀fẹ́.
Western Region ní ọ̀fẹ́, ọ̀fẹ́ ní òun ọ̀gbowó.
Western Region, ìwé ọ̀fẹ́.
Healthy food, ó ṣe oúnjẹ lásán o, healthy food. Ọ̀tọ̀ ló ń jẹ Monday, ọ̀tọ̀ ní títí di Friday. Oúnjẹ tó máa jẹ àjẹjó ni tó máa ṣẹ́kù, tó máa tún yí dànù.
Ní Western Region. Kẹwàá, imagine ìgbà tí bàbá dẹ̀ ń ṣe gbà yẹn, bàbá Awólọ́wọ̀ àtàwọn bàbá Bánjí tọ́jọ́ ṣe ń gbà yẹn, àìmọye àwọn ẹ̀yìn natural resources tí wọ́n ti discover ń gbà yẹn o.
Owó kòkó nìkan náà fi ṣe gbogbo ẹ̀ ń gbà yẹn o, owó kòkó náà ṣe.
Kẹwàá imagine sìn. So ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ Yorùbá nation, Yorùbá ti wà lọ́tọ̀. Àwọn òyìnbó wá ń yáwó lọ́wọ́ ní ọwọ́
Wà ń gbà yẹn, bẹ́ẹ̀ ni.
Àwọn British tí wọ́n sọ Àwọn ẹ̀yìn kíní Ẹ̀yìn hospital tó lọ́wọ́ sí ẹ̀yìn Ìbàdàn, ọmọ àwọn ẹ̀yìn kí náà ti pa àwọn ẹ̀yìn Saudi Arabia, wọ́n ní president wọn àbí kí náà pè pépà.
Àwọn Àràbù. Àràbù. Àwọn Saudi. Bẹ́ẹ̀ àwọn Saudi prince wọ́n wá sí Ìbàdàn fún healthcare.
So kí ni problem? Kí ló ṣẹlẹ̀ sí wa gangan? Kí ló ṣe wá? Ibo ló ti wọ́ wá? Ibo la ti get it wrong? So I get it wrong because wọ́n so wá pọ̀ lọ. Àtìgbà tó ti so wá pọ̀ nílùú yóò ti rójúmọ́. This is the truth. Àtìgbà tí wọ́n ti pa North mọ́ South, tó ń pa irun wájú pa pọ̀ mọ́ títẹ ìpàkọ́.
Pọ̀ mọ́ tẹ̀yìn, tó ń da lúrú pọ̀ mọ́ ṣàpà.
Ẹ jẹ́ kí olúkálukú wà láàyè ẹ̀. That's the only thing. Even gbogbo security tá a sọ yìí, tó olúkálukú bá wà láàyè ẹ̀, kíní yẹn máa lọlẹ̀, automatic ló máa lọ, because ojú wa a máa rí ara wa, àmọ́ ìdílé ìdílé wa, àmọ́ proper ìdílé, àmọ́. So kí ni problem wa? A kò ká àgbà ọlọ́màjà tó ọlọ́màjà ká àwa big for àwa jẹ́ big for nothing, giant of nothing, giant of nonsense.
Àlà, àlà, àlà ni ó fokó ọ̀lẹ́ hàn, ìyá wa, àlà.
Bàbá jẹ́ dédé. So Ẹ wo, ìyá mi, bá ní ká máa sọ láti
Oh my God.
Ẹ ṣé.
ìdọ̀la ní mẹ́nu dúró. Ẹ jẹ́ ká máa fi lè Lágbára Ọlọ́run, àwa lẹ́ máa rí, ẹ̀yin náà là máa bá lágbára Ọlọ́run.
Ẹ ṣé.
Ànífẹ́ nìkan ní ṣàpàtì àti ń lọ báyìí, àtúntò pàtàyọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín o.
Èyí tá a wá wílé ní Ọlọ́run bá ilé ìmọ̀ràn, ajẹ́ kó wọ etí ẹnì kankan wa, á jẹ́ ká rí ọkàn fi gbà á, á dẹ̀ fún wa ní ọpọlọ láti lè rò jinlẹ̀, láti rí wípé ọ̀nà òtítọ́ àti iyì náà ni ọ̀rọ̀ Yorùbá Nation tí ò sí àmúlùmọ́là kankan bẹ̀. Ẹ dákun, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa nù lé, ẹ má kọtí ikún sí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, kò sí ní tó ṣèlú fẹ́ ṣe fún wa bá a fogún ọdún ṣe é, ọmọ Yorùbá ńgbà tó bá tún ti yá, táláúsá bá tún ti débẹ̀, akọmọ tiẹ̀ sí. Ẹ wá wò ó pé mo wá burú ńgbà yẹn ju àkókò tá a wà yìí. Àwa bẹ̀ yín, abẹ nìkankan, á fọlọ́run bẹ̀ yín, Ọlọ́run ọba Elédùmarè kó wá fọ́ tọ́ yín lọ́kàn. Amọ̀kọ́kàn yín le, Yorùbá ni wá, amọ̀kọ́kàn wa le, ó lè rọrùn fún wa láti ṣe ọ̀tẹ̀ ara wa. Ẹ jẹ́ ká gbé ọ̀tẹ̀ sí, ẹ jẹ́ ká gbé ọ̀tẹ̀ tì, ẹ jẹ́ ká gbé dúkù tì, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Tá a bá ti nífẹ̀ẹ́ ara wa, kò sọ̀rọ̀ ńbẹ̀. Amẹ́ríkà kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Trump. Tí bá ti ń rí ibi iṣẹ́ mi lọ tí mò ń bọ̀, bóyá mo dárúkọ Trump níjọ́ kò délé ayé, tí ì bá ṣe pé bóyá wá síbì, ìgbà míì gan máa ń rántí ẹ̀ tí torí pé kò sí kò díjẹ mi lọ́wọ́ mi ò, kò sí nǹkan tó kàn mí, ó tiẹ̀ ń kó jẹ, kò kan salary mi. Mo dẹ̀ ṣe rò kó ṣe kó fún gbogbo àwọn Yorùbá nìyẹn. So lágbára Ọlọ́run, Ọlọ́run á fìgbà gbogbo Ọlọ́run tó ṣe pé àwa là á máa jí, a máa jẹun, àwọn àrí á máa ṣiṣẹ́ fún wa, ibi tọ́lọ́run máa bá wa dé pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ilẹ̀ Yorùbá.
Ẹ ṣé gan ni o.
Ẹ ṣé.
Ìyá wa àti bàbá wa nílé lóko, a máa fi lè ṣe lọ. Ó dàbọ̀, ẹ ṣé gan ni.
Ó dàbọ̀, ó dàbọ̀.
Jẹ́ kí n stop recording yẹn.